Sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìjàngbara yìí. Ìdí tí mo dẹ̀ ṣe ń sá fún 2023 ni pé mo mọ̀ pé ọdún ìbò ni. Mo dẹ̀ mọ̀ pé ìgbà tó ti jẹ́ ọdún ìbò, tí a bá lọ wo election míì, a ti renew amalgamation nìyẹn, another oko ẹrú ni. Torí nǹkan tó bá mú pé ká sọ pé a sowọ́pọ̀ pẹ̀lú everybody tó ń gbé àpò Nàìjíríà láti lọ di ìbò, àsowọ́pọ̀ nìyẹn láti lọ di ìbò. So a tún ti ṣe amalgamation míì nìyẹn. Fraudulent constitution tí ó wà ní òun náà ṣì ń lò wọ́n yí padà. Amendment tó ń ṣe ìyẹn tiẹ̀ tún worse gan, ìyẹn tiẹ̀ burú, ó burú gidi, kò tiẹ̀ dáa. And mo wá wò ó pé kò tí ì sí àyípadà kankan. The same way náà ni dìbò, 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 wọ́n á dìbò, wọ́n á tún dìbò, wọ́n á tún dìbò. Bẹ́ẹ̀ ìyà yẹn ń pọ̀ sí, ìyà yẹn ń pọ̀ sí, kò dẹ́ ń ṣe látọ̀dọ̀ náà. Mo wá wò ó pé kí la fẹ́ ṣe tá a bá wọ 2023? Aráàlú fẹ́, aráàlú kọ̀, wọ́n máa ṣe rúgà, wọ́n dẹ̀ máa ṣe waterway bill, wọ́n máa ṣe. So kí ló kù lẹ̀ fún ọmọ Yorùbá? Wọ́n dẹ̀ tún máa ṣe pé àwọn nǹkan tó bá tún jẹ́ resources, wọ́n máa gbà á. Táwọn bá gbà á directly, wọ́n á lọ fi dúró gba gbèsè, wọ́n á fi ṣe adúró gba gbèsè. So basically, oko ẹrú gidi gan tó le wọ́n fẹ́ fi ọ̀tá Yorùbá sí. So mo wá wò wípé, ah, tá a bá fi lè roll over táàyè sí àwọn tó ń ṣe ìjàngbara, ìdojúkọ máa láti ọ̀dọ̀ àwọn amúnisìn tó wà nílùú. Mo wá wò pé again, ọ̀rọ̀ tí nǹkan ti bàjẹ́, kò dẹ̀ sí àtúnṣe tó wá máa fi di ọdún tó ń bọ̀ yẹn. Ọlọ́run má jẹ́ àríkú ebi o. Àwọn èèyàn máa máa kú ikú tí ò yẹ kán kú rárá, ikú tí ò tọ́ sí wọn, tó ò nǹkan kan á máa pa àwọn èèyàn torí kò sí ìtọ́jú, kò sóúnjẹ. Gbogbo wàhálà yà ti pọ̀ jù fún aráàlú, kò ní sówó salaries. Àwọn tó ń ṣòwò gan, gbogbo wọn ti fẹ́ rí èrè tó lówó ara kan lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ta tó wọ́n, ta ló fẹ́ rà á? Tó ń bo wá ní a ṣe fẹ́ yanjú ẹ̀ jáde kúrò nínú ẹ̀rọ àhámọ́ yìí. Sọ̀kọ́ tí mo ṣe avoid wípé àyàfi kó bọ́ sí o ní 2022, tó dẹ̀ jẹ́ pé ó lè ṣe é ṣe ó bọ́ sí. Mo dẹ̀ mú wò pé tó bá di 2023, mi ò lè sínú àwọn tó máa jà mo pé wọ́n máa ní káwọn tó fẹ́ dìbò má dìbò. Mi ò ní lè ṣe yẹn, mi ò kí ń ṣe é, torí activist ni mí. Mo dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ fundamental human right, and the right to vote is a fundamental human right. Mi ò dẹ̀ lè takò ó. Bí mo ṣe fẹ́ kéèyàn kan tako fundamental human right mi fún self determination as indigenous people, àwọn èèyàn mi. So mo mọ̀ pé tó bá di 2023, tó bá náà fẹ́ dìbò, wọ́n ṣe election, mi ò lè takò wọ́n, mi ò sínú àwọn tó máa takò wọ́n, right wọn ni. Meanwhile, mo dẹ̀ tún ti wò pé by the time tó bá di 2023, pẹ̀lú bí nǹkan ṣe lọ gbọ́ alámọ̀ye tí owó jẹ́ sí i, àti mọ̀ pé owó Nàìjíríà ti useless nígbà tó bá yẹ pé Kútọ́nù bíbà, Benin Republic, owó wọn ná owó Nàìjíríà, ṣáà mọ̀ pé nǹkan ti dé ni. Mo mọ̀ pé tá a bá máa fi wọ 2023 yẹn, insecurity máa pọ̀ gan. In fact, àwọn tó máa máa copy àwọn Fúlàní gan máa pọ̀ láàárín àwọn ọmọ Yorùbá fúnra wọn, tó máa wò ó pé àṣebí wọ́n ṣe, kò sí ọ̀kan tó ti dẹ̀ jáde, jẹ́ káwọn náà ṣe náà, especially àwọn tó bá ní opportunity láti tún ti gbọ́ èdè wọn, àwọn náà fẹ́ sọ̀rọ̀ àwọn dìdàkudà. Mo wá wò ó pé à dandan ni o, dandan ní bá dẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe yanu, Ọlọ́run ṣe yanu. By September 15, 2022 yìí, gbogbo ẹ̀ ti wà, ó wà ní àti gbé ìgbésẹ̀ ká ṣe tán. Ibẹ̀ mo ti rí pé kò rí bẹ́ẹ̀ o, rárá rárá, kò rí bẹ́ẹ̀.
Wá wò pé, okay, for the interest of àwọn ọmọ Yorùbá, mo láti bẹ̀rẹ̀ sí gbé àwọn ìgbésẹ̀ kan. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí gbé àwọn ìgbésẹ̀ yẹn nìyẹn. Àkọ́kọ́, gbogbo tí ẹ̀dá máa fẹ́ ṣe, àníyàn láti ṣáájú iṣẹ́. Àníyàn yàn yẹn ṣe pàtàkì, foundation ṣe pàtàkì inú ilé tí wọ́n fẹ́ kọ́. Ìgbà tí mo wo gbogbo tó wà nílẹ̀, what's on the ground nípa movement Yorùbá Nation, mo rí pé, ah, ìdojúkọ burúkú ló wà ń bẹ̀. Àníyàn tó fi dá sílẹ̀ kò ń ṣe pé láti yọ ọmọ Yorùbá kò lóko ẹrú rárá rárá. Nínú wọn máa sọ wá ní ẹ ìgbà tó dé, ó dàárín àwọn rú ẹ, ó yà wọn sọ́tọ̀. Mi ò sí láàrin yìí. Nígbà tí ò ṣe pé mo wá join yín, mi ò gbà kò lọ́wọ́ yín, mi ò bá yín sọ kankan, mi ò sínú ẹgbẹ́ yín. Báwo mo ṣe lè dá nǹkan tí mi ò sínú ẹ̀wú? Ẹlẹ́dàá mi ò dẹ̀ ń dá nǹkan ró, má tún nǹkan ṣe ni. Láíláí, mo má tún nǹkan ṣe ni láyé. Mi ò ń da nǹkan rú, mo má tún ṣe ni. So tẹ bá wo bí wọ́n ṣe dá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀, ẹ rí pé kò sí ideology kankan, no documents, kò sí purpose, no reasoning. So ẹ gbọ́ mi mà? Ṣé ẹ gbọ́ mi? Hello, ṣé ẹ gbọ́ mi?
Mummy, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bẹ́ẹ̀ ni mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ, everybody à ń gbọ́ yín mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, very good.
Yeah, ẹ máa Ó clear.
All right. So, okay. So now, nínú mo rí pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn kò sí kankan ju pé àwọn ọ̀tí ìdè ibi tó ń lọ, wọ́n ti ń jà fún ipò. Kò sí plan, kò sí kankan, kò sí direction, kò sí plan. Wọ́n ti ń jà fún ipò, ẹ ti ń jà pé ìwọ ló èmi lọ̀gá ẹ̀, ìwọ lọ̀gá ẹ̀, ìwọ l'umbrella, ìwọ ni canopy, ìwọ lélẹ̀, ìwọ ni tent. Ẹ ti bẹ̀rẹ̀ sí jà láàrin ara yín, ẹ ti débi tẹ́ lọ. Kò sí nǹkan kan tó kọ́nà tó so yín pọ̀. Kan tó dẹ̀ yẹ kó so yín pọ̀ náà ni emancipation, freedom ọmọ Yorùbá tó lóko ẹrú. Ìyẹn ò so yín pọ̀. Ẹ ní plan fún yẹn. Wọ́n á wò pé Ọlọ́run ò ṣàánú wa. So báwo la ṣe fẹ́ ṣe é láti jìjàgbara gbà tó jẹ́ pé purpose ẹ̀ kò sílẹ̀? Ẹ wọ́n tún ṣe débi pé gbogbo àwọn tó wà ní different group, different platforms, wọn ò jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó wà lẹ̀. The only thing tó feed everybody on ni pé ẹ Fúlàní, Fúlàní, Fúlàní. Yes, àti rí pé Fúlàní ṣe ọ̀nà àbáyọ̀dà, ọ̀nà àbáyọ̀dà, ọ̀nà wo là ń gbà? Ọdún kìíní, ọdún kejì, ọmọ Yorùbá ò béèrè. Ẹ̀dẹ̀ wà ní ẹgbẹ́ tó pọ̀ gan, ẹ wà lóṣìṣì platforms, ẹ̀dẹ̀ ń ná ṣége owó ní owó gidi, ẹ ń kówó jọ, gbogbo nǹkan lè kówó fún. Tọ́ba ti sọ pé àbúrò àníṣe lè wọ́n wá jí ayé sí pé yes, security issue, wọ́n jí ayé pé owó ticket, owó kìíní kan boot, owó ilé, owó lóríṣiríṣi. Ìyẹn lọ bí ìtẹ̀lé lórí wọn bú wọ́n gbàgbé nǹkan tó jẹ́ root ẹ̀ gbọ́ngbọ́n, which is the problem, wípé ká máa lọ́lé ni. Ẹ dẹ̀ continue láti máa gbówó lẹ̀ fún wọn, wọ́n dẹ̀ continue láti máa gbé yín láì ní láìsí ọ̀nà lóòótọ́ lọ́wọ́ ẹ̀. Ìgbà tó náà wọ́n gbé tiẹ̀ dé wípé àwọn àyànfẹ́ èèyàn yìí wọn ò gbọ́dọ̀ parun, ó ní kí n dìde. Ọlọ́run ṣe fúnra rẹ̀, ó kàn tán ọ̀nà ni òun ló ní ìrìn yẹn fúnra ẹ̀, kò ṣeé rìn fún èèyàn, ó ju agbára tí èèyàn lè ṣe lọ. Ẹ ní àìjẹ́ ẹ gba àìjẹ́ ẹlòmíì jẹ́. Ẹ rò pé mi lẹ́ ń dàgbò, ẹ̀ tako èèyàn Ọlọ́run ní ìrìn àjò yìí. Ẹ rò pé ẹ̀ ń tako mi ní tọ́lọ́ ń gbélé lẹ́ ń tako. Ẹ ń tako tó da yín sáyé mi, ẹ ń tako nǹkan tẹ fi jẹ́ èèyàn ní. Èmi kọ́ mo ẹ máa sọ, ẹ máa sọ pé ọ̀pọ̀ náà kí mo fẹ́ pé Ọlọ́run náà ni mo ní. Ẹ bẹ̀rẹ̀ sí gbógun, kìdẹ́ ṣe pé bóyá ẹ ní ọ̀nà tẹ̀lé gbà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ ṣí yunifásitì debunking, ẹ wá kọ́ ọmọ, ẹ kọ́ ọmọ léèwé.
Messages, oríṣiríṣi èbú, oríṣiríṣi àpò, torí àìjá ìdí àbá ti wọ́n látọ̀dọ̀ yín, tí ò bá ti ṣe pé ilẹ̀ ní àìdíà yẹn, tí ò bá ti ṣe pé ẹgbẹ́ yín ni, tí ò bá ti ṣe ẹgbẹ̀ sí ìtakò tí ẹ̀sìn ẹ̀ pé kí ló bá jẹ́ gbọ́dọ̀ tó ṣe yẹn ẹ̀ nígbà oyún sí kiri. Ẹ bá sọ̀rọ̀ ayé ní Fáráò lórí ọmọ Yorùbá, lórí ìlọsíwájú ọmọ Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí soríṣiríṣi tó wù yìí. Mo rí clearly one voice messages, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ tó bẹ́ẹ̀ bọ́, mo gbọ́ yẹn. One man, David Ọ̀dẹ́dẹ̀rán, ó sọ̀rọ̀ lórí omi account, ó ń sọ ẹni pé òótọ́ lòun sọ, bó ṣe rí gangan nìyẹn, tí kọ̀ọ̀kan ní ọ̀dẹ̀ kí òótọ́ kọ́ kò yé eyín gbà yẹn, ọ̀dẹ̀ dákẹ́ mọ́ everybody. Oríṣiríṣi oríṣiríṣi trash talk ń sọ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ wọn gbẹnu lórí ìyẹn. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn wá ń sọ, wọ́n máa wo àwọn ẹni ẹlẹ́ni ń fowó ra data láti wo trash talk fún nonsense, nǹkan tó ń jẹ́ òmìnira ọmọ Yorùbá, freedom ọmọ Yorùbá fún wọn. Àwọn nǹkan tẹ̀ ń gbé kiri nìyẹn. Àwọn èèyàn ń ra ọ̀rọ̀ wọn what. Wọ́n gba debunking. Ṣé debunking tẹ ṣe ń sìn, ẹ ti fi ṣe ra yín, ẹ ti fi ṣe ra yín. Ẹlẹ́ẹ̀dá rédíò sílẹ̀, rédíò tẹ dá sílẹ̀, ọmọ ọdún 10 lè dálẹ̀ ìfẹ́ online rédíò ni. Pẹ̀lú ẹ̀ náà wọ́n rubbish yìí ni. Ṣé bọ́ọ̀ náà ti gbé jáde fún yín yẹn? Ṣé bọ́ọ̀ náà ti gbé jáde? Nàìjíríà ti ní kinní kan ṣẹlẹ̀ sí ẹjọ́, kẹ́nikẹ́ni kó má try ẹ̀ láti sọ wípé ẹ ṣèbọn náà ti di ẹni ẹ ìtẹ̀lẹ́ gbọ́ tẹ́ ẹ kakò ìtẹ́ gbógun ẹrù pẹ́fẹ́ lò ẹ lè lò ó yà ẹ tó lọ́wọ́ ọ̀rọ̀ ìṣiṣẹ́ ẹ ọ̀nà ò lè tọ́ ọ̀nà yẹn. Ẹ tọ́ lọ́ máa ló máa ṣe. Mi ò sọ wípé mi ni mo jíṣẹ́ fúnra mi, Ọlọ́run ló rán mi, olójíṣẹ́ rẹ̀ ó pọ̀ lómi ni. Ṣé bẹ́ẹ̀ ọ̀nà yẹn ẹ̀ dẹ̀ ti pàdé tí yín lọ́nà? Ṣé bẹ́ẹ̀ ti rí ìdìbò yín? Ṣé rí mi tó jáde sí? Ṣé rí mi tó jáde sí? Ọlọ́run ti ṣoore fẹ́mi, ó ti ṣe àṣeyọrí fún mi, ṣe àtìlẹ́yìn fún mi. Ọlọ́run bá tí ò dójú ti ní ni. Gbogbo ẹ̀yin ọ̀tá lójú máa táyé máa fi parẹ́. Gbogbo ilé pé wọn fẹnu rẹ sọ̀rọ̀ yìí, wọ́n ní fẹnu rẹ sọ̀rọ̀ tó jẹ́ tìdílé yìí táyé máa fi parẹ́. Nítorí ẹbí ẹ wà níbi tẹ wà òkè kò mọ̀ yín nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ yín bọ̀. Mo lè aṣọ yín gbogbo ibi tẹ wà nígbà níwọ̀n bàbá tẹ bá kàn mí tẹ ẹ̀ ń lo omi táfẹ́fẹ́ fẹ́ sí ní gbogbo ibi tẹ bá wà lágbàáyé, kò ní ìròyìn mọ́táyé máa fi parẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀lé, gbogbo ilẹ̀ wà nídìí ìmọ̀ yìí, gbogbo ilẹ̀ wà nídìí ìbàjẹ́ yìí, tẹrù pé máa ní ọdún bàbá nítorí nǹkan ẹ ṣe ìnira àtakò ní fọwọ́gbà. Gbogbo tẹ wà, ìnira àtakò ló máa jẹ́ ti gbogbo yín. Bó ṣe máa rí nìyẹn. Àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run ò yí padà, tọ́lọ́ Ọlọ́run ò ní ṣàánú yín, Ọlọ́run ò ní gbọ́ sí yín. Ẹ ṣàánú ọmọ Yorùbá, ẹ gbọ́ ọmọ Yorùbá kẹ́ ẹ ró tí wọn. Bó ṣe máa rí nìyẹn. Ẹ wá fọ ọmọ Yorùbá sínú ewu. Ẹni ó yá wọn wá lọ wọ ọkọ̀ yẹn, ẹ dájú wọn, ẹ ṣe ìdájọ́ ọmọ Yorùbá. Àárọ̀ máa dájú ní o, àárọ̀ máa dájú ní gbogbo ọ̀nà tó fi ń dájú ló máa. Ọlọ́run àánú ni kò ń dájú, ṣùgbọ́n máa ń dájú àwọn ẹni bí Ọlọ́run ẹ̀ tó rí ọ̀dà ẹ̀ tó rí ọlọ́run dájú yín. Gbogbo tọ́nà pàṣẹ sí dáhùn máa dájú gbogbo yín pátá. Ó ṣe máa rí nìyẹn, kò ní yẹ. Àṣẹ tọ́nà dájọ́ kò sí ìlẹ̀ fi yẹ. Ẹ̀rí kankan fún rẹ kúrò, ẹ̀rí kankan fún dá padà. Eléyìí ó kọ́ ẹni kó bàbá yẹn. Nígbà tó bẹ̀rẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀ pé ó dá ẹgbẹ́ Fún wọn lówó. Ẹ dájà lẹ̀ láàrin ọ̀tún àtòsì. Ẹgbẹ́ wọn tí wọ́n dá sílẹ̀ lákọ̀ọ́kọ́ gbà yẹn, owó yìí náà ló dá wàhálà lẹ̀. Nígbà tó fẹ́ ṣe owó, ẹni tó dá ẹgbẹ́ yẹn sílẹ̀ tó fowó sínú account wípé wọ́n lè fi dá ẹgbẹ́ sílẹ̀, owó èèyàn yẹn ni wọ́n fi síbẹ̀. Wọ́n lè fẹ́ tún gbé owó èèyàn yẹn. Wọ́n dẹ̀ sọlẹ̀, wọ́n dẹ̀ pariwo pé corruption wà ní location 419. Kí lẹ́ fi yàtọ̀ sáwọn tó ń ṣe corruption? Kí lẹ́ yàtọ̀? Tó bá yàrá léèyàn kan scammer, ta ní bàbá ńlá scammer bí ó ṣe yín? Ta ní àgbà yahoo tí ò bá ṣe ẹ̀yìn tẹ̀ dá ilẹ̀ láti ọmọ Yorùbá? Ẹ wá fún ẹgbẹ́ nígbà tẹ ẹgbẹ́ yẹn rú tán, tó bá yẹ ilé ẹ̀kọ́ ló wá dà irú ẹ̀yìn lẹ́yìn gbẹgbẹ́ ara yín. Ẹ kó bẹ́ẹ̀ bá máa lọ, ẹ bá tún dà kọ́ bẹ́ẹ̀ tó máa lọ fọ́ọ̀mù míì. Ẹ wá dẹ́ sílẹ̀, ẹgbẹ́ tẹ bá tún dá sílẹ̀, ẹ̀ tún máa jà fún ẹ̀. Ìdí ẹ ṣe ń ṣe nǹkan yìí kò síbẹ̀. Ẹ dẹ́ fún àwọn èèyàn, ẹ̀ ń gba owó wọn, ẹ̀ ń wé èso owó wọn, kò sí accountability. Ọdún àkọ́kọ́ kò ṣe pé owó ta gbà kan ká fi ṣe lè kó sí lọ́wọ́ àwọn èèyàn wọ́n pẹ́ anything àwọn mi dè ìdí wọ́n fẹ́ wà nù ẹ̀. Ẹ wá pẹ́gbẹ́ jọ ra ẹ kó platforms jọ ra ẹ̀ tó tẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ máa lọ ẹ̀kọ́ máa gbowó káàkiri platform, kọ́ máa gbowó káàkiri ẹgbẹ́ káàkiri káàkiri, ẹgbà lọ́sọ̀, ẹgbà lọ́sọ̀, ẹgbà káàkiri. Owó yẹn náà ni owó ni. Ẹ wá fọ́pọ̀ lórí owó, kò sí tẹ́lẹ̀, kò sí kọ́kọ́ lórí nǹkan tó jẹ́ ti ọmọ Yorùbá láti kúrò ní oko ẹrú. Kàkà yẹn, debunking yìí náà ni debunking tó dẹ̀ máa wà confusing. Òun ni ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìbànújẹ́ ni, ọ̀rọ̀ tó yẹ pé táwọn míì gbọ́ wọ́n sì kiri, àwọn míì gbọ́ wọ́n ti kú báyìí. Jẹ́ fún òmìnira ọmọ Yorùbá. Ẹ rò pé ìdíwájú kẹ́ni kan ní pé ìwọ́n jà fún ọmọ Yorùbá ni. Níbo lẹ́lẹ̀ lọ kọ́kọ́ mi lè yín? Àbẹ̀rù báwọn èèyàn rí yín ni? Ẹ̀rù báwọn èèyàn mọ̀ ọ̀kọ́ tẹ́ ń ṣe ni? Ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀ tó tẹ̀ kó sínú ìdílé má mọ̀ pé wọ́n lè má mọ̀ yìí, wọ́n mẹ́tẹ́ jẹ́. Àwọn tó wà ká mọ̀ ọ̀kọ́ tẹ́ jẹ́, wọ́n mẹ́tẹ́ jẹ́. Wọ́n mẹ́tẹ́ jẹ́ dáadáa. Àwọn tẹ́ kó sínú ìdè ló lè má mẹ́tẹ́ jẹ́ o. Ẹ wá oríṣiríṣi oríṣiríṣi owó, oríṣiríṣi ẹgbẹ́, kò sí purpose, kò sí vision. Ìyá lè jẹ́ àwọn èèyàn àjọkó sínú ìyà. Àìmọye ọ̀dọ́ tí ò ní iṣẹ́, kò sí employment, kò sí vision. Kàkà yẹn, oríṣiríṣi ọ̀nà tó lè jẹ́ ìparun ayé wọn lọ́tọ̀.
Ṣe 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 ṣe.
Ẹ wá sọ gbogbo ẹgbẹ́ pátápátá tó bá dáwó ìdá owó ply rally, tó bá dáwó rally, wọ́n á dáwó court bí court náà. Ṣèbí ẹni kò ní sí ìbò lẹ́kìtì ni, ẹni kò ní sí ìbò lọ́sùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Kò sí kankan, kò sí direction. Ẹ̀jẹ̀ kọ́ ọmọ Yorùbá. Ẹ wá sọ ọkọ̀ pàrọ̀, ká ló ń pa irọ́ tí ò bá ṣe pé ogun tó ń jáde lẹ́nu ìkìkì rọ ni. Ọmọ Yorùbá, padà, ẹ lọ wo gbogbo ẹ̀, gbogbo tó ní kálukú sọ, kẹ lọ wò ó. Ta ló parọ́? Ta ló sọ? Níbo ni irọ́? Níbo? Ta ló pa irọ́? Formation yìí irọ́ ni, gbogbo nǹkan tẹ̀ sọ irọ́ ni, irọ́ ni. Ẹ máa gbowó káàkiri, tó bá gbowó rally, tó bá tún gbowó rally, wọ́n á tún gbowó ọlọ́pàá mú wọn. Kò sí kankan tó wà lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mú yẹn kan, ẹ̀kan gbé yẹn síwájú ọmọ Yorùbá, ìjẹ́ kó rorí pé kó wò gba ibi tá à ń lọ, ibi tá à ń lọ, kí la ṣe máa débẹ̀? Kò sí rọ́bà. Ìgbà tó dẹ̀ dé, ìgbà tó di pé Ọlọ́run ṣe ìyanu, kí ló dé? Ó jẹ́ ìnira fún yín torí ẹ mọ̀ pé tọmọ Yorùbá bá ti gbọ́, ẹ̀ nílè lọ sí 2023. Àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe, gbogbo Tẹ́ fẹ́ ṣe tara yín lẹ́nu ẹ̀ ló tọ́mọ Yorùbá. Àwọn tó tún ẹ sọ pé òṣèlú ni lọ́wọ́ òṣèlú ni ta ló òṣèlú àwọn méjèèjì, ta ni òṣèlú? Ẹ̀ tẹ́ ṣiṣẹ́ fún jásí, tẹ́ tún ṣiṣẹ́ fún ọmọkùnrin owó, tẹ́ ṣe ṣiṣẹ́ fún Awólọ́wọ̀ UPN, tẹ́ tún ṣiṣẹ́ fún Ṣàgárí NPN, ó yẹ ká ẹ mọ̀ṣèlú. Ṣẹ́yìn táwọn òṣèlú wá bá níbi tẹ́wà tẹ́ ẹ ṣe pàdé, tàbí táwọn òṣèlú wá kí àwọn ọ̀rẹ́ àwọn òṣèlú tó wà lórí kíní sí táwọn kí yín, àwọn newspaper wọn ò gbé mi. Èmi wá láti ìdílé olóṣèlú ni, ìran tó pẹ́ gidi kí bàbá ńlá fẹ́ ní pọ́tí tó mọ̀ pé òṣèlú ni wọ́n tèmi ti wà ní òṣèlú. Èmi ò ráyè òṣèlú ni. Nǹkan tí ò bá sí nǹkan tó dé ẹ̀rọ ọkọ mi ló gbé mi ya títí òṣèlú. Nǹkan tí bá dẹ̀ máa ṣe màá ṣe, tí bá dẹ̀ ní ṣe mi ò ní ṣe. Mo ti mọ̀ pé ìrìn àjò òṣèlú tọ̀tẹ̀ yìí kò ṣe nǹkan tó ìparun ní, ìparun ní. Àtìgbà tí wọ́n ti gbà wọ́n jẹ́ káàrin ìyẹn bó ṣe yẹ káàrin. Yes, mo kàn tẹ́ ẹ̀sùn sẹ́ni, mo ní nǹkan tí mo lọ wá ló dẹ̀ ṣe rí, mo ti kó mbẹ̀, mo ti rí nǹkan tí mo fẹ́. Ipò wọn náà fi lọ̀ wá rí, kí lọ́kàn mi ò wá tẹ́sẹ̀. Ipò ọ̀parí òṣèlú ń ṣe fún ẹ̀ ṣe gbé jáde, ṣe báyé rí tí yín wọ́n ní pépà ń gbé gbogbo ẹ̀ ń gbé, ṣe báyé rí ẹ̀ ṣe gbé jáde. Ẹ ló parọ́, ṣe bẹ́ẹ̀ náà lẹ́yìn tájú lẹ́ ń sọ àwọn wá gba ipò àtàbá ní kẹ́ mú yàn lẹ̀ ẹ tẹ́ máa mú sílẹ̀ rèé, kíní kan kọ́ wá gba kọ́ wá kọ́ máa bọ̀. Ẹ̀yin náà lẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ́ dẹ̀ mọ̀ pé èèyàn kan ló ń ṣiṣẹ́ fún, ẹ̀yin lẹ́ mọ̀ pé èèyàn kan ló ń ṣiṣẹ́ fún. Tẹ́ ẹ̀ dẹ̀ ń pé ogun ogun dẹ̀ wá látọ̀dọ̀ yín ní gbogbo ọ̀nà lẹ́rí dẹ̀ hàn pé àtọ̀dọ̀ yín lógún ti wá, tẹ́ ẹ dájọ́ ọmọ Yorùbá. Ẹ rí nǹkan kan nínú pé kẹ́ gbowó lọ́wọ́ òṣèlú tó ti wà contaminated. Gbogbo ìgbà tí mò ń jà against yẹn, ìyẹn náà tún jẹ́ another problem fún yín. Gbogbo bí mo ṣe ń rìn sí pé rán àní gbowó lọ́wọ́ òṣèlú àní gbà ni, ìyẹn jẹ́ ìnira, kò tẹ́ yín lọ́rùn. Ta ló ń scam ta ni? Ta ló ń parọ́? Ta ló ń gbowó lọ́wọ́ Yorùbá? Ẹ̀ ní tún fún ẹ̀ ní tún give wọn ní credit bí ẹ̀ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Torí kí ni? Kí ló wà ní kéèyàn sọ, kéèyàn give credit, kéèyàn sọ bó ṣe rí? Téèyàn bá sọ̀rọ̀ immediately ẹ̀rí package ẹ̀ lẹ́gbẹ́ yẹn lẹ sọ. Téèyàn bá ṣe nǹkan tí wọ́n sọ fún ẹ̀rí package lẹ́gbẹ́ yẹn lẹ ṣe, ẹ̀ẹ́dẹ̀ ní make any reference, ẹ̀ẹ́dẹ̀ fún wa fi ṣàkóbá ni, bí ìgbà tẹ́ mú ọmọ ìṣàkóbá fọmọ Yorùbá ni. Ẹ wá mú ẹ kó media jọ, ẹ wá mú wọn ipe kọ́ máa ṣe character assassination fún èmi àgbogbo wọn pátá kan lọ wá wó, torí tẹ́jọ́ bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, èmi ò mọ tó máa ṣẹlẹ̀. Wọ́n á san gidi, wọ́n máa san kó ní kálukú kó ti tètè ya identify ibi tó ẹgbẹ́ wálẹ̀, ẹgbẹ́ wálẹ̀ tí ó ti wọ ní YouTube, ó ti wọ̀ ná, ó ní bá ṣe máa gbé jáde. Ẹ máa lọ́pàá dáadáa, ẹ lè máa san bẹ́ẹ̀ ni mo sọ fún yín lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ibẹ̀ ṣe pọ̀ tó yẹn ni. Àwọn tó ràn yín iṣẹ́ ya tètè béèrè owó sílẹ̀ lọ́wọ́ wọn, nítorí tẹ́jọ́ bá bẹ̀rẹ̀, kẹ́ lè rí nǹkan tẹ́ máa fi di, kó má bàa di ìṣòro ayérayé fún yín. Àwọn yẹn wọ ẹ kò lóòtú bẹ́ẹ̀ wọn débi pé àwọn yẹn ń fẹnu wọn sọ wípé kò bá jẹ́ kọ́lọ́run ràn, kò bá jẹ́ tóòtọ́ ló gbé dání, ẹ dènà ẹ, ẹ lè dènà mi, èmi dènà mi. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà, Ọlọ́run jù yín lọ, Ọlọ́run ó jù yín lọ. Ṣèbí inú kàtẹ́ ń ṣe ẹgbẹ̀rún ẹ̀ tí ò bá gbọ́ ẹmu balẹ̀, ẹlẹ́mú ìjìnlẹ̀ balẹ̀, àbí gbogbo yín wá sọ tí ẹ̀rí tẹ̀ mọ̀ ẹ mọ̀ lórí yẹn o. Àwọn tó ràn yín iṣẹ́, mo tún sọ fún yín, ẹ ní ṣọ̀pẹ́ gba owó tó tówó lọ́wọ́ wọn. Ẹ wá lọ ṣe oríṣiríṣi attack àti platform.
Gbogbo yín attack, gbogbo yín wà record o, ẹ wà record. So nígbà tí wà tí sùúrùtù yẹn bá bẹ̀rẹ̀, ẹ má try ẹ wípé ẹ kọ́ lọ bẹ̀bẹ̀ ká ní tọ́lọ́ lọ́wọ́ bá kò ní gbẹ́bẹ̀ yìí, Ọlọ́run ò ní dáríjì yìí, Ọlọ́run ò ní foríjì yìí, bó ṣe wà nìyẹn. The same thing náà lẹ ṣe fún ọmọbìnrin tí ètò ẹ̀ tó kú bí ẹnu jẹ́ mẹ́ta ẹ̀ tó ń sọ̀sọ̀kúsọ. Ìgbà tí mo rí bá rẹ̀ dá, mo ní kọ́ má sọ kankan lórí ọmọ yìí. Kárẹ̀ bá yá tán ẹ̀ kó wá mú evidence kan tó sọ wá, but ó gbà ó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ̀ bá tọ́jú àwọn ọmọ ẹ̀ tó bá lọ́mọ láyé. Ẹ bẹ̀rẹ̀ sí character assassination. So bó ní ìtọ́mọ yẹn sọ, ṣèbí recording ẹ̀ wà tó ti tẹ̀síwájú mọ́ náà lọ́rọ́ ẹ̀ tó ti kú ti lọ. Ẹ fi recording yẹn sílẹ̀, ẹ má gbé síta. Ṣèbí ẹ̀rí iṣẹ́ tẹ ẹran nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀rí wà bẹ́ẹ̀. Ẹ rò pé ẹ fẹ́ dojúkọ náà, ẹ fẹ́ sọ ayé di Fáráò. Èmi kọ́ lẹ̀ ń dojúkọ. Owó tẹ fẹ́ ná, owó tẹ fẹ́ gbà tó jẹ́ ìṣòro tó wà láyé yìí. Ẹ máa sọ pé ẹ máa brainwash àwọn èèyàn. A máa rò pé bóyá tàwọn náà ṣe, tàwọn náà ṣe. Ẹ wá sórí ẹ, ẹ máa sọ ọdún yìí ni ọdún 2022 yìí náà ni ó máa happen, a máa gbà ní 2022. Ṣé ẹ mọyé ìgbà tẹ sọ níyẹn ní ọdún yìí? Ó wáyé, àwọn sọ pé ẹ àwọn kan pọ̀ láwọn kan purọ́, ẹ wọn ló máa ṣe 2022. Tọ́lá ti mú mi, tó ti fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe 2022. Ṣé ẹ̀yin ṣe látọdún tẹ́ ti bẹ̀rẹ̀? Ṣe ṣe kẹgbẹ́ nǹkan tẹ́ ṣe jáde o? Kí n tẹ́ ṣe ju pé kẹ́ máa takọ ọmọ Yorùbá lọ, kẹ́lẹ̀ máa gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, kẹ́lẹ̀ tún máa mọ̀ fún wọn, kẹ́lẹ̀ tún máa sọ pé wọn ẹ̀ gbowó lọ́wọ́ wọn. Sí ẹ̀rí dẹ̀ wà pé wọ́n fún yín lówó lọ́sùn lọ́sì, ẹgbẹ́ fún yín, individual fún yín. Mo wà lórí program kan ní nǹkan nínú àwọn ẹgbẹ́ ṣe account ẹgbẹ́ wọn, mo dẹ̀ ń gbọ́ báyìí wọ́n ṣe ń pín owó sọ́tún sósì, owó tó kó fún yín, ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ fún wọn, ẹ̀ tún máa sọ pé ẹ gbowó ni. Ṣé bẹ́ẹ̀ wà ní ìpàdé kan tẹ́ ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́, tẹ́ ẹ sọ nínú ìpàdé yẹn wípé ọmọbìnrin tó wá ẹ satanic agent, àwọn gbogbo ọmọ tẹ́ bí nínú satanic agent o. Ẹlẹ́dàá mi kọ̀ pátápátá. Mi ò ń ṣe òṣìṣẹ́ èṣù, mi ò ń ṣe òṣìṣẹ́ èṣù rárá. Ẹ tó bá wà nù mọ́lẹ̀ àtòkùn pẹ́ máa mọ ìyàtọ̀ ẹ. Gbàtọ́ náà ní kèmí wọlé dé, ìmọ́lẹ̀ dé náà. Ṣèbá àwọn ọmọ Yorùbá tẹ̀ ń tàn látijọ́ ẹ fi sínú òkùnkùn. Wọ́n dẹ̀ fi yín ní ìpàdé yẹn wípé kí ni ìlọsíwájú, kí ni nǹkan tá a máa ṣe. Ẹnu ilẹ̀ fi sọ wípé ẹ ní clue, ẹ ní clue, no blueprint, nothing. Ìkan náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yín ìyẹn ní kò sí template nínú oṣù tá a wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé èyí tó jẹ́ ìkejì yóò sọ ni wípé kóun má sọ wípé àwọn ti ṣẹlẹ́dọ̀ ọmọ Yorùbá, kóun má parọ́, àwọn ò ní plan, àwọn ò ní kankan. Ṣé tó wà ní ẹ̀tọ́ àtọ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe àtakò? Mo jẹ sọ mo ẹ̀kọ́ gbà tí mo ti rí, mo ṣàwò pé ah, bóyá wọ́n á yọkàn padà pẹ̀lú gbogbo ìṣòro tó wà ní orílẹ̀ Yorùbá, bóyá ọkàn wọn á yí padà, ọkàn wọn máa yí padà. Nǹkan tí mo wò nìyẹn, nípa nínú nǹkan tó ń ṣẹlẹ̀ láti máa ṣẹlẹ̀, kí wọ́n dájú ẹ̀, kọ́ máa ní ẹran ara nípa ẹ̀, kọ́ máa ní fílì fáwọn èèyàn. Ṣáàwó ni gbà kí ló fẹ́ ṣẹlẹ̀, bóyá wọ́n á yọkàn padà, wọ́n á yọkàn padà. Ọlọ́yàn kan ṣiṣẹ́ fóṣèlú ibi iṣẹ́ pé ibi tó ta ló yẹ yípo Nàìjíríà, ta ló tọ́, ta ni sábà, ta ló nírọ́. Àtún wá di pé àwọn tó ń tẹ̀lé wa máa wọn láwọn ra kù, àwọn pípò a ní nǹkan dá ká má ṣe mọ́, a ní nǹkan lọ́gbà ó ní ìṣòro. Ẹ àwọn àgbàlagbà kan ló máa kọ́kọ́ ṣe é kó tó ti pa àwọn àgbàlagbà wo ẹgbẹ́ lẹ̀ fáwọn ọ̀dọ́ yìí. Ìyẹn tún dogun, wọ́n tún sọ yẹn dogun, wọ́n tún sọ di àtàkì fúnra wọn láì ṣe mí. Torí gbogbo tí gbogbo tó bá jáde láti gbogbo ibà ti wá, gbogbo ibi tí wọ́n bá dé bá máa rí attack ni. Gbogbo tọ́nà ń dá máa attack wọn. Gbogbo ọdún wọn ní ẹ ṣègbọ́n ní wà níṣẹ́ lọ́dún yìí, àwọn ti sọ ó da Ṣe nǹkan tẹ́ ń ṣe máa fi lọ̀yàn. Ìgbà tó ní ìkọ́ rìn níwẹ̀, kí lẹ ṣe? Ẹ yíwèé padà, orúkọ àwọn yẹn yọ kúrò, ẹ lọ forúkọ tí yín sí ẹgbẹ́ tí yín sí. Ìgbà tó fẹ́ ṣe football carnival, kò ní problem tó dá sílẹ̀ ní táwọn yẹn ní rọ́ọ̀nì, àwọn ò ní gbà. Táwọn yẹn ní àwọn ò ní gbà. Ẹ tó bá lọ sí àká ìgbà àwọn kan nígbà tó ń ṣe meeting, ìgbà tí àwọn yẹn wá, àpèjúwe tó sọ nípa yín, ṣé kí ṣe gbọ̀ngàn tọ́jú wèrè onírọ́ kìíní kan ní gbanigbá kan ní. Ṣe bó wà bẹ́ẹ̀ ìṣọ̀rẹ́ ẹ wá pè mí sámàláyà níbo àtàwọn wà wọ̀ ní torí ajọ́ ọmọ Yorùbá tó bí ire ni bọ̀tò tó ní ká má sọ̀rùn tẹ̀dájú ọmọ Yorùbá débi tẹ̀dájú ẹ̀ dé yìí. Àwọn kí ló ṣẹlẹ̀? Ṣèbí nǹkan tó fa problem pẹ̀lú football kan nígbà kan lọ́gbà yẹn nìyẹn. Àwọn tẹjọ́ ṣẹgbẹ́ tẹ́lẹ̀ tó bá máa kọ̀ọ̀kan pa yín, wọ́n máa bú iná ni. Wọ́n ṣe press conference, wọ́n bú iná ni. Àkílódé? Ẹ wá rí ìbọ̀dì ẹ̀ ń ṣe anything tó bá ti jẹ́ fún ìgbéga ọmọ Yorùbá, fún ìlọsíwájú, ẹ máa jáde, ẹ máa máa sọ̀rọ̀ ní, ẹ máa máa pàtó tí ò ní kankan ṣe pẹ̀lú ọmọ Yorùbá. Ó tún yá òmìnira account, ẹ bẹ̀rẹ̀ sí ṣe wàhálà lé lórí torí mo ní mi ò ní gbà kọ́ lò fún any other thing àfi security tó ọmọ Yorùbá dà níyẹn. Ẹ tún gbókùn yẹn títí dé pé ẹ lọ close òmìnira account láì ṣe pé mo mọ̀ ń pa ẹ̀, láì ṣe pé mo mọ̀ ń pa ẹ̀. Ẹ ń ṣe oríṣiríṣi. Tá a bá fún yín information nípa nǹkan tá à ń ṣe, ẹ lọ sọ síta, ẹ ní ro consequence ẹ lórí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sórí ìrìn àjò ọmọ Yorùbá. Ẹ máa forúkọ ìlú tó bá ti dá wa náà, ìlú tá a bá ti ní ẹ tá à ń ní àjọsọ pẹ̀lú, ẹ máa forúkọ síta gbangba tó dẹ̀ jẹ́ pé kò ní láti rí bẹ́ẹ̀, ó máa fa ìrìn àjò sẹ́yìn ni. Ẹ tó bá máa wá, àwọn amòfin wọn máa sọ nǹkan kan, wọ́n á ní everybody comes with clean hands. Ìwọ tó fẹ́ wá béèrè nǹkan, nǹkan tó fẹ́ béèrè nípa ẹ̀ yẹn, make sure pé ọwọ́ ẹ mọ́ lórí nǹkan tó fẹ́ béèrè nípa ẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ yẹn kan scammer láyà lórí ìrìnàjò ọmọ Yorùbá, ṣé ọwọ́ yín mọ́ lórí ẹ̀? Ṣé àníyàn yín mọ́ lórí ẹ̀? Ta ló ń ṣiṣẹ́ fún ta ni? Ta ni scammer? Ta ló ń ṣiṣẹ́ fún politician? Ẹ̀rí wa mẹ́, ọmọ Yorùbá ni ò fẹ́ rí. Wájú wọn ló wà, wájú wọn kékeré ló wà. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe ṣe, gbogbo ọ̀nà tó yẹ kẹ́ tọ́ ẹ̀tọ́ àdẹ̀tún sọ náà, ogun lẹ́ ń gbé, ẹ̀ ń gbógun ní. Ẹ mú structure wá, kò sí orúkọ dà, kò sí kankan. Ẹ kọ lẹ́tà, ẹ kò ṣe kọ. Nígbà tí ẹ máa kọ lẹ́tà náà kọ, ẹ tún dá ọjọ́ lé lórí for the whole month of September. Lẹ́tà sọ pé ká ṣe nǹkan by September 15, ẹ wá lè kọ lẹ́tà fún the whole month of September. Ó tún di October, kí lẹ ṣe? Ó tún di October, kí lẹ ṣe? Ẹ̀rí ẹ̀kọ́ ẹ máa sọ oríṣiríṣi fọ́mọ Yorùbá, ẹ máa sọ̀rọ̀ bànújẹ́ fún wọn. Àìmọye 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 èèyàn tó ní àrùn lára lẹ́nu nítorí ọ̀rọ̀ tẹ́ máa sọ jáde lẹ́nu. Àìmọye àkílódé? Ẹ wá rò ẹ fẹ́ ṣe yẹ̀yẹ́ ta ni? Ẹ̀ ń ṣẹlẹ́yà ara yín ni, kì í ṣe mí. Èmi àmúlọ́nà Ọlọ́run wà lẹ́yìn mi. Ọlọ́run tí ò dojú sáwọn ẹni ìṣíwájú, kò sí ìtìjú fún mi láyé torí ìrìnàjò tí mo rí, Ọlọ́run lónìí. Alẹ́ gbógun tì, ẹ gbógun tì mí tì láyé láyé. Ṣebí nǹkan tẹ fẹ́ rí ẹ fẹ́ ṣe náà lẹ ṣe yìí. Ṣebí nǹkan tẹ fẹ́ ṣe lẹ fẹ́ lẹ ṣe yìí. Tẹ́ ẹ̀ dílé dílé dílé, tẹ́ ẹ̀ yí tẹ́ ẹ̀ yẹ lẹ máa bọ́ síta síwájú ọmọ Yorùbá, ẹ̀ máa parọ́ fún wọn. Ẹ bá dẹ̀ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ bànújẹ́ lẹ máa sọ, ọ̀rọ̀ bànújẹ́ lẹ máa gbalagbà.
Àṣebí ọmọdé máa sọ ní pé táwọn bá déwájú àgbàlagbà, wọ́n máa ṣe wọ́n á jẹ́ kára àwọn balẹ̀ ni. Ọ̀rọ̀ pàlújẹ́ lẹ́nu àgbàlagbà. Ẹ wá rò pé fẹ́ ṣe lẹ́yìn àtàmì. Kí lẹ fẹ́ ṣe tó fẹ́ yọrí? Ṣe wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú rédíò. Ẹ lè má kà á sí pé ẹ ṣẹ̀gbọ́n náà wọ́n ti declare ni. Ẹ fi ìyẹn lẹ̀, Ọlọ́run ló ṣe yẹn. Tèmi rédíò lẹ́sẹ̀ náà ṣe ẹ̀tọ́ máa tó bẹ̀rù yín. Kó lóun wá declare. Wọ́n declare lẹ́ẹ̀mejì, ẹ̀rí tó máa tẹ̀lé ẹ̀dánwò. Nǹkan ṣe fún ìyẹn o, táwọn àfà tó tì í, wọ́n ṣàṣe pé irọ́ ni, irọ́ ni. Lórí kí ni? Kí ni ìdí tẹ́ ṣe dájọ́ ọmọ Yorùbá? Kí ni ìdí tẹ́ ṣe fẹ́ nǹkan tọmọ Yorùbá fẹ́? Àárọ̀ yìí brother mi send clip kan sí mi. Ọlọ́run foríjì bàbá náà, wọ́n ní ajìjàgbara ni wọ́n, wọ́n ti tẹ̀síwájú. Bí ẹ ṣe nǹkan tọmọ Yorùbá fẹ́, ẹ lè ṣe nǹkan tọmọ Yorùbá fẹ́, torí ìpìlẹ̀ nǹkan tẹ́ gbé sílẹ̀ ìṣe pé fún emancipation ọmọ Yorùbá. Àníyàn yàn ẹ̀jẹ̀ tí fún gbogbo ọmọ aráyé, odidi ọdún 3 ẹ̀rí kankan gbé jáde ju pé ẹgbàá owó ẹ̀ náwó lọ. Èmi ni wọ́n sọ fún pé sàmó kó lọ́wọ́ ẹnikẹ́ni ni. Ṣé mo gba sísè àbí mo gba tọ́rọ́ lọ́wọ́ ẹnikẹ́ni? Àbí àkọ́kọ́ sanwó fún mi kan tí Ọlọ́run ní kí n máa ṣe? Àbí mo béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni? Àbí risk, kí ni risk tẹ́yìn face níbi tẹ́ wà? Kí ni risk tẹ́ face? Kí ni risk tó gbé yín tó lé yín pọ̀ Nàìjíríà? Irọ́ àti rọ́. Ẹ̀yin fẹ́ face risk táwọn face ni. Tábà lè ṣe tán, ẹ máa mú, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ anyhow. Kí ló dé? Mi ò mọ̀ yín rí náà. Ẹ mọ̀ mí rí. Mi ò ṣe mí rí. Yorùbá Nation yìí ni. Títí títí ẹ ṣe ìkà yẹn. Mò ń wò yín. Ó di stage kan, mò ń wò pé kì í jẹ́ kí n ṣe nǹkan tó jẹ́ pé fún ọmọ Yorùbá, ó tiẹ̀ má di pé ìpalára máa wà fọ́mọ Yorùbá. Ṣáàjẹ́ kí n ṣe bọ́lọ̀ ṣe ràn mí, jẹ́ kí n ṣe bọ́lọ̀ ṣe ràn mí. To the next minute ẹ̀ ń gbókun. Bẹ́ẹ̀ ní bí ẹ káwọn ṣáà ti káwọn ti di 2023, káwọn ẹ bá ti di any time, Yorùbá ti ẹ̀wọ̀ ẹ̀ ní 2022. Ìdí òye yìí nìyẹn, ibi tó ju ti tì yín nìyẹn, kò lè lè yé yín, kò lè yé yín, torí tẹ bá lọ roundabout, ẹ máa padà wọ ìtọ́nà ti ṣe yìí, 22 tó ti ṣe yìí, ẹ máa padà wá bá ní bó ṣe wà nìyẹn. Ọlọ́run jù yín lọ, ọ̀gá ò bá yọ̀ mí, Ọlọ́run ọba ni ò jẹ́ ẹ̀. Ọlọ́run ṣe ọ̀gá gbogbo yín, Olúwa bá mi ṣẹ́gun yín. Ẹ wá dájọ́ ọmọ Yorùbá, ẹ ó ti dà, kò sí wàhálà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dà ṣàṣeyọrí, àṣeyọrí títí àṣeyọrí títí yìí ẹ lè mọ̀ tó lọ́lọ́run kùn yín lóru jìkà. Ẹ má bínú tó Ọlọ́run, ẹ láti mọ bó ṣe jẹ́ gbogbo ọ̀nà tó ń gbé, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ìpínlẹ̀ tó jẹ́ pé kì í ṣe pé fún ìlọsíwájú ọmọ Yorùbá. Tó bá tún bẹ̀rẹ̀ nínú ọdún tí àṣepọ̀ náà tó ti ṣe ìyanu, wọ́n ṣe máa máa rotate mọ́ nìyẹn náà ní nítorí foundation ẹ̀ ń pé ọmọ Yorùbá gba òtún sílẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ máa mẹ́kọ̀ọ́ owó lọ, àwọn máa gbádùn ìjọ òdì àáfàá sọ̀ra. Ẹ má bínú, ìrìn àjò yẹn kí n padà sí pé bá a ṣe rìn ìrìn àjò wa gbàtọ́ lọ́n gbé mi dé pé kí n wá ṣe iṣẹ́ tó ń rán mi. Mo kọ́kọ́ ń lọ káàkiri. In fact, ká sọtọ́, ó ní media tí mo lọ ń gbà yẹn. But àwọn sisters mi ní àìrọ́ kò ní dá gbogbo everybody ní kí n sọ̀rọ̀ ẹ̀. Báyìí sáà mi orí bẹ́ẹ̀ gbogbo ó kọ́kọ́ sọ̀rọ̀ ọjọ́ náà pé àwọn láti wá sí àwọn other medias ẹ bá rántí jọ́ náà.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ní kò burú, ẹ ṣe mà, mo ní kò burú. Mo wá láti kọ́kọ́ ṣe awareness tó wọ́n ní ìdílé ọmọ ìṣòro tó wà lẹ̀, ká mọ ibi tí ìṣòro yẹn ti wá, káàsì nìyẹn ni. Ká wá sọ ìṣòro tó ń gbọ́ wá gangan, present nìyẹn. Ká wá sọ ibi tá à ń lọ, future nìyẹn, which is ilẹ̀ òmìnira Yorùbá.
So mo láti gbé bẹ́ẹ̀ yẹn láti máa ṣe awareness fún àwọn èèyàn wa, torí mo rí pé ọdún 2 sí mélòó kan kí n tó dé, kò sí kankan tó jọ bẹ́ẹ̀ lẹ̀, yàtọ̀ sí Fúlàní this, Fúlàní that. Táwọn yẹn ò dẹ̀ ní jẹ lọ, wọn ò ní jẹ lọ láyé láyé, wọn ò ní jẹ lọ. Ṣé ẹ mọye lẹ́yìn ìgbà tí Hitler ti ṣe nǹkan tó ṣe tán? Ẹ mọ àmọye ọdún lẹ́yìn, wọ́n make sure gbogbo àwọn tó commit atrocities, gbogbo náà brought to book. So Fúlàní ò lọ lọ́dọ̀ ọmọ Yorùbá àláyéláyé. Àwọn Fúlàní tó commit atrocities nílẹ̀ Yorùbá, kékeré nìyẹn. Òmìnira Yorùbá ti dúró, gbogbo ẹ̀ ló máa wà accountable. So ó wá di pé kí n máa lọ káàkiri káàkiri fáwọn láti Ọlọ́run lò láti fi ṣí àwọn èèyàn wa létí. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé wọn, ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé wọn pé ààyè báyìí ẹlòmíín mọ́ ọ, but ó ṣẹ̀ṣẹ̀ wá rí gbé kà, ó ṣẹ̀ṣẹ̀ gbé ṣé àwọn kéré báyìí báyìí. Gbogbo abẹ́rẹ́ sí ní wá rìnrìn àjò yẹn pọ̀. A lè jọ wá rìn pọ̀ gbà yẹn torí ọkàn wa ti papọ̀, ọkàn wa ti papọ̀. A ti mọ̀ nǹkan tó jẹ́ ìṣòro, a ti mọ̀ nǹkan tó ń dojúkọ wá ń sìn, a lè mọ bí tá à ń lọ pé ya ilé là ń lọ ní kíákíá. Àjọ máa ń rìn ìrìn yẹn. Nígbà tá a rìn ìrìn yẹn, Ọlọ́run bá ní ṣe petition ọ̀tọ̀ ní mo kọ́kọ́ pè 3.5 ní ìṣe àmọ́jọ́ tó ta fi gba million. Èmi náà pariwo wípé ẹ five 200,000, 100,000 lè máa ń gbọ́, 100, 150 petition kẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu. Ìgbà tó ń lórí yẹn, gbogbo wa dìde. Owó tí ẹlòmíín ná lórí ọ̀rọ̀ petition yìí kò ń ṣe kékeré. Nígbà tá a ṣe tán, a submit ẹ̀ sí United Nations. A sọ wípé a fẹ́ rojọ́ o, a bá rojọ́ o. Nǹkan tá a submit ní pé a fẹ́ di member àsorílẹ̀-èdè. So àwọn tó ń sọ ẹ àwọn ò rí bẹ́ẹ̀, àwọn ò rí bẹ́ẹ̀, ẹ lè rí gbàdágbà wò lọ rojọ́ ń bẹ̀. Àbá wọn sọ pé ẹ̀yin ni kẹ́ wá bá wa dá sí o, ẹ̀yin ni kẹ́ wá bá wa ṣe o. Ẹ o àsọ bẹ́ẹ̀ o. Nǹkan wàá submit o ní wípé ọmọ Yorùbá àti ṣe àti ready, à ń lọ́lé, à ń lọ́lé. Ó ti pẹ́ tán tiẹ̀ tí ń sọ ṣe rí petition inú kúkú wá gbé jókòó dáadáa, ń lọ́lé. Àwọn kan ní àbóyá àwọn pé 5 million ẹ́ ní nǹkan technology, èèyàn yẹ́yẹ́ ló ń wà ní modern age. Kò ṣe yìí, kò ṣe fọ pé bá dá bá ṣe ń sign yẹn, ó ń lọ ní state sínú database ni, ó ń lọ sínú server kan ní tẹ́lẹ̀ control. Bẹ́ẹ̀ bá fìdí ẹ̀ kò lọ. Gbogbo àwa tá à ń ṣe òmìnira ń gbà ká kì í sùn kó tó di pé wọ́n gbé wọn lọ síbi tó gbé wọn lọ. Kò sẹ́ni tó sùn ní wa. Àwọn máa ń wo chat báyìí bá báyẹn ni àwọn máa wo báyẹn báyìí. A kì í sùn. Tẹ́mi dẹ̀ rò pé àti ní modern age kan gbé síta kó jẹ́ transparency káwọn èèyàn máa rí. Àṣé ìṣòro àwọn tí ìṣòro ti wọnú ayé wọn, wọ́n tún gbógun lórí yẹn. Ká tó gba ìṣípayá pé ká dá padà, ká bá fẹ́ kó pé a tún gbé wọlé padà nìyẹn. Àwọn ló wá ní pé àgbẹ̀ ń sùn, a máa máa rò ó ní modern age ní nǹkan tẹ́ fìdí pé tẹ́ bá tó bá tí nǹkan bá wọlé, òun ló máa rí. So báwo lẹ ṣe lè sọ pé ẹ kò pé àbí pé ẹ kò rí bẹ́ẹ̀? Kò ṣe tamper with now. Ẹ lè tamper pẹ̀lú ẹ̀. Nǹkan tẹ́ bá fi síbẹ̀ ló máa read. Ẹ lè tamper pẹ̀lú ẹ̀ títí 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 tọ́lọ́ ṣe ìyanu tó fi pé. Òun la ṣe lọ submit, a submit ẹ̀ pẹ̀lú àwọn documents mi sí United Nations, but àwọn nǹkan tó ń béèrè téèyàn lè fi jẹ́ ọmọ ẹgbẹ́ kò tí ì pé. So wọ́n sì gbé sẹ́gbẹ̀ẹ́ ni. Nígbà tá a bá kó nǹkan tó kù tó bá pé, wọ́n wá gbé fáìlì wa síwájú àwọn Security Council members. Wọ́n á gbé síwájú ẹ̀. Táwọn yẹn bá decide, wọ́n á gbé lọ sí General Assembly. Ìtọ́ ní ká kó wà ò tí pé. Lára kan tá a máa kó wa náà ní ìjọba orílẹ̀-èdè wa ó wà bẹ́ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ ẹ̀kọ́ tá fi máa identify ó wà bẹ́ẹ̀ àti ṣe é. Wọ́n wá sàwọn débẹ̀, àwọn ò rí. Ẹ̀yin ò ṣe ìgbà tẹ̀yin kọ́kọ́ gbé ìgbà tẹ̀ lọ́tọ́ sí nọ́mbà yẹn, kí ló ṣe tẹ̀ wá fọ́mọ Yorùbá Nation tó ẹ̀kan lọ́rọ́jọ́ Fúlàní ni. Ṣé bá mọ̀ ọ̀kan tẹ́ gbé lọ? Ṣé bá rí àmọ́? Àwọn kan wá ní ẹ irọ́ ni, kò pé. Ó pé ó lé o, ó pé ó lé ní 5 million. Màá dẹ̀ sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ní èní yìí, torí tẹ̀mí bá ń ṣe nǹkan, mo máa ń ṣe kó clear ni. Ní èní yìí, máa sọ fún yín pé Miss Adédoyin Akínrìnọlá Látúndé àti Fẹ́ràn mi ni mo gbé gbogbo 5 million yẹn, ó lé 5 million lé lọ́wọ́ o. Àwọn ni mo ní kó mójútó, kó sì kí ẹ̀, nítorí tá a bá máa gbé kalẹ̀ fún interim government, tá a bá máa gbé kalẹ̀ fáwọn tó máa ṣe museum, ẹ jẹ́ kí n rí pópé. Ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n close account òmìnira ń gbà yẹn, mo ní kó gbé fẹ́ gbà padà. Wọ́n dẹ̀ ní ó sì o, ibi bí mo ṣe káwọn sì kẹ̀, táwọn bá lọ gbé kúrò, ó lè ní risk nínú. Ní ìdákẹ́sẹ̀ fi sílẹ̀, as long as ẹ kó wà secured, ó wà bẹ́ẹ̀. Èmi tún kọ́ ni mo wà in charge yẹn. Ẹni tó wà in charge yẹn, mo dárúkọ ẹ̀ fọmọ Yorùbá yẹn. Tó bá yá, a máa gbé síta, ẹ̀ rí. Kò ń ṣe nǹkan tó máa bo èmi, ìrandíran máa rí mi. Ìrìn àjò tá a ní yìí, ìtàn ẹ̀ ń bọ́, ó máa bọ́ síta. Ìṣó oníkálukú ṣe nípa ẹ̀, ó máa bọ́ síta, a máa gbé síta. Gbogbo nìkan ní yí pátá, gbogbo ẹ̀yẹ lẹ́nukẹ́nu, ó máa bọ́ síta. Gbogbo lọ́ọ̀sù tó máa tẹ̀lé, ó máa wà bẹ́ẹ̀, ó máa wà nínú museum tó máa kà, táwọn èèyàn máa máa wá rí káàkiri àgbáyé. Kẹ́ẹ̀kọ́ ìtàn yín, ìtàn yín ọ̀la ẹ̀kọ́ dáadáa lè ní. Wà bẹ́ẹ̀, a lè gbé síta kó tó di pé interim government máa dé, nítorí as information ní confidentiality ló wà ń pẹ́. It's about confidentiality. Information àwọn èèyàn tẹ́ pé a lè gbé síta lórí security purposes, torí bí ìlú ṣe rí. Tó bá jẹ́ pé tó dáa tó ṣe kíní ni, kí ló wà bẹ́ẹ̀? Ṣèbí àwọn máa fílẹ̀ ní website tó ń kàpá wọ̀ bẹ́ẹ̀ rí ni. Ṣùgbọ́n torí àti kí àwọn èèyàn tó ṣe, torí àárín ọ̀tá aláti pè pamọ́, ó wà ní ìpamọ́. Ẹni tó wà ní ọwọ́ ẹ̀ ni mo sọ fún yín yẹn. Tá a bá ní ẹwọ́ mi ló wà, wọ́n kan wọ́n sọ̀sọ̀kúsọ, wọ́n ló gbà á ní o, ó lọ fi yáwó ní o, ó lọ fi ṣe kinní kan ní o. Kò tiẹ̀ sí orí, kò sí ọpọlọ rárá rárá yín ni mo rò pé bí tẹ̀lẹ̀ ní ṣe lẹ́tún sọ́jú. Nǹkan tí ò sí lọ́wọ́ mi, kò sí ní custody mi náà. Ẹni tó wà ní ọwọ́ ẹ̀ ni mo dárúkọ ẹ̀ fún yẹn. Òun ló sì kẹ́, òun ló ń gbé pamọ́. Gbogbo wa pátá àkí sùn nítorí ọ̀rọ̀ òmìnira Yorùbá 2022. Ó ní iṣẹ́ ribiribi tọ́mọbìnrin yẹn ṣe kọ́ tó kó tiwọn sí lọ́rùn. Ẹ̀yin tẹ̀ ń béèrè 5 million petition, ibi tó wà nìyẹn, but ẹ̀ tí ì lè rí o, ẹ̀ lè rí nísìn for security purposes and confidentiality purposes. Ẹ̀ lè rí ní àṣẹ tí Ọlọ́run tí interim government bá ti bẹ̀rẹ̀, a máa gbélé fún wọn, a lè máa gbé fáwọn tó máa ṣe team tó máa ṣe museum, a máa gbé fún wọn. Gbogbo ayé máa rí, kì í ṣàwọn àyè nìkan la máa rí, ìrandíran sì máa rí till end of time. Mi museum yẹn máa wà ń bẹ́ẹ̀. Bá a náà ṣe máa lọ, ká máa lọ make sure pé a lọ ń fowó wo museum ìlú onílùú, wọ́n máa wo tilẹ̀ Yorùbá náà lára tó máa wò nìyẹn. So kò sí problem as long as gbogbo data yẹn wà safe and secure. Ẹ máa rí. Ó pé 5 million o, ó dẹ̀ lé ní 5 million. Ní ìdẹ̀ fi ṣe kọ́kọ́ rárá, ìgbowó níbo rárá o. Nǹkan fi ṣe náà ni pé a fi kọ lẹ́tà sí United Nations, àti a fi gbé lẹ́tà wọ United Nations pé kọ́ ń gbà wá as member. Àníkan wá bá wa declare wa o, àníkan wá bá wa ṣèlú wa o. Àní a fẹ́ di member ni. A lè submit ìta ṣì ní document, a submit ẹ pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ṣe yẹn tán, àwa èmi gangan, Ọlọ́run ní kí n tiẹ̀ kọ́kọ́ lọ kọ lẹ́tà, torí normally tẹ́ bá ti gbé nǹkan wọ United Nations bẹ́ẹ̀ yẹn, àwọn náà máa ṣẹ̀ṣẹ̀ bá gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀, which is gbogbo orílẹ̀-èdè àpapọ̀ wọn ló ń jẹ́ United Nations. So wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá sọ fún gbogbo àwọn yẹn, but direction tọ́lọ́run fún mi, ó ní kí n tún lọ bá gbogbo àwọn ìlú yẹn ní àwọn èyí tí mo mọ̀ láti ti tẹ́lẹ̀, mo contact àwọn yẹn. Àwọn èyí tí mi ò mọ̀, Contact nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá, ìpè fún recognition kan lè mọ̀ pé ìran kan wà níbẹ̀ o ní Nàìjíríà, orílẹ̀-èdè ní o. Wọ́n ti wà gbogbo ìtàn yẹn ṣá, pé ká lọ sọ fún wọn, ká lè sọ ìdí tá a ṣe sọ pé a fẹ́ máa lọlé. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, over 135 countries mo kọ́ sí wọn. Nígbà tí mo kọ́ sí wọn, àwọn èyí tó jẹ́ bọ̀rọ̀ kìíní ní àwọn ìlú káàkiri àgbáyé tẹ́ pé nípasẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nípasẹ̀ ọkọ mi tí mo mọ̀ wọ́n lóríṣiríṣi, àti àwọn tó tún ti jẹ́ pé bóyá ọmọ ọ̀kan kan sìn.
Like, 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 like.
Mo tún kọ lẹ́tà sí over 150 bọ̀rọ̀kìnní káàkiri àgbáyé lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Bọ́lọ̀ ṣe ní kì í ṣe nìyí.
Ẹ ṣó lọ.
Mi ò lè fi ẹ̀rú ẹ̀.
Ẹ ṣó lọ fún mọ̀mọ́ yẹn jọ. Ẹ wo iṣẹ́ takuntakun tí mọ̀mọ́ yìí ń ṣe. Ah, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Ní òkè mà, mi ò lè gbé ẹ̀rí yẹn síta fún yín nísìn. Ìdí ni pé anything diplomatic, protocol wà ń bẹ̀, confidentiality wà ń bẹ̀. That was why èyí tí mo sọ fún wọn pé ìlú báyìí, ìlú báyìí, ìgbà tó ń sọ̀rọ̀ ọdún yẹn síta, ah, ó fa ìfàsẹ́yìn díẹ̀. Wọ́n bínú yàrá, kí ló dé ṣe bẹ́ẹ̀ tí kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà? Nàìjíríà wọ́n ṣì rí náà sovereign country, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn? Mo ṣáà bẹ̀ wọ́n pé má bínú, pé gbogbo bó ṣe ń lọ náà nìyẹn. So mi ò lè gbé síta fún yín. Àwọn tó máa ń kọ lẹ́tà tó máa láwọn post ẹ̀, wọ́n fi hàn, wọ́n gbé síta. Ẹ́ mi ò kọ lẹ́tà sí ẹ̀, mi ò kọ́ lẹ́tà sí contact gbogbo oríṣiríṣi tá à ń ṣe. Mi ò ṣe sí just anybody lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan, olórí orílẹ̀‐èdè kọ̀ọ̀kan ni. Ẹni tẹ́ bá ń gbé àwọn ìlú yẹn, tó bá jẹ́ pé ẹ local council àbí MP àbí ọ̀kan lẹ́mọ̀, ẹni kan béèrè lọ́wọ́ olórí ìlú wọn bóyá wọn kọ̀ọ̀kan nípa Yorùbá Nation, bóyá wọn kọ̀ọ̀kan pa Yorùbá Nation, bóyá wọn contact kan pa Yorùbá Nation. Wọ́n á sọ fún yín, wọ́n á sọ fún yín. But mi ò lè bá olórí ìlú kan sọ̀rọ̀ ní ẹnu respect tó lórí ìlú yẹn ní, màá wá gbé wọn ẹ̀yìn kan torí ẹ̀yìn kan fẹ́ rí ẹ̀rí. Ẹ̀rí kí ni? Ẹ̀rí kí ni? Tó dẹ̀ jẹ́ pé nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ orílẹ̀-èdè ni, torí orílẹ̀-èdè kan dẹ̀ sì wà níwájú tó ń pè rẹ̀ lórílẹ̀-èdè tí ò sọ orílẹ̀-èdè jàre, tó jẹ́ pé just geographical expression ni. Gbogbo kìíní a máa hand over. Ṣèbí a ní a máa ní museum, kò ní nǹkan tó fẹ́ wò museum ni, kò ní nǹkan tó fẹ́ wò museum ni. Gbogbo tá a kọ́ tá a kọ́, ṣèbí ìtàn ni, ṣèbí káyé lè rí ni. Tó ní orílẹ̀-èdè dúró sí, àwọn náà ní máa gbé àwọn òye, àwọn ti bá wọn sọ̀rọ̀ yìí náà ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti ìjọba wa. So ìjọba tó ìjọba ló máa dà adẹ́lẹ̀ kó ẹ̀rí yẹn jáde. Àwọn náà dẹ̀ lè fi gbogbo tiwọn náà, gbogbo oríṣiríṣi tó ti ẹ̀ tó a ti jọ ṣe láàrin ara wa, wọ́n lè kó òkè, ó wà òkè láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣebí nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó jẹ́ pé ẹ̀ tó jẹ́ ìkan náà, àwọn gbòógì náà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ṣebí nínú àwọn tó jẹ́ pé wọ́n wò ó, ṣebí wọ́n fi message ránṣẹ́ sí i pé ìgbà tóun lọ sí ìlú tí tóun wà, ó ní ìgbà tóun débẹ̀, wọ́n sọ fóun wípé Yorùbá Nation, new nation ni, báwọn look forward to it, but wọ́n lè sọ síta torí diplomatic reasons, wọ́n lè sọ. The same way, sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà ni another person sọ fún pé kó bá wọn sọ fún àwọn Yorùbá pé àwọn family kan tí wọn ò ní ìgbàgbọ́ nínú ẹ̀, ọmọ wọn ó lọ ṣe interview or something like that, wọ́n bi léèrè pé ṣé Nàìjíríà ló wà bí Yorùbá Nation? Ṣé wọn gbọ́ pa ẹ̀ ni? Ṣé ọ̀rọ̀ òdọ́dọ̀ wọn ni? Àbí wọ́n sọ̀rọ̀ ṣé sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn years back? Kì í ṣe gbà tó náà ṣe iṣẹ́ fún rẹ̀ yìí ni tó rìnrìn àjò yẹn fún rẹ̀, torí pé wọ́n ti ṣàbòsí kó rìn fúnra wọn. Nígbà tó dẹ̀ ti pé yẹn ṣẹlẹ̀, ẹ̀hẹ́, mo wá ló yá bọ́lọ̀ ṣe sọ pé kí gbogbo wa ká tún wá kọ, ká kọ lẹ́tà sí gbogbo ètò ká ṣáà máa kọ recognition yẹn, lẹ́tà recognition akọ́ títí kọ́ sí ìjọba tó wà níbí. Nígbà tó ní kọ́kọ́ lẹ́tà tó kọ, ṣé gbogbo ẹni tó wá kọ lẹ́tà yẹn, ṣé àwọn náà tún ní ẹ̀rí lọ́dọ̀ wọn? Ṣáwọn náà tún kọ́ irọ́ tún ni? Ṣé gbogbo ọmọ Yorùbá tó kọ lẹ́tà irọ́ ni? Ṣé irọ́ tún ni títí dé ẹlòmíì?
Jẹ́ pé ọmọ ẹ̀, ọmọ wọn náà tún kọ lẹ́tà. Ṣé lọ́nà tún nìyẹn? A bá tún gbé ìgbé àtúnrìnrìn àjò wa step by step. Ọlọ́run tì wá lẹ́yìn. Àtijọ́ wá rìn báyìí, gbogbo àlàjọ rìn pọ̀, gbogbo ara wa jọ rìn. Abádé di passport, a design ẹ̀, a approve ẹ̀. Nígbà yẹn a lè ṣe é, kò sẹ́ni tó máa bá wa ṣe. Wọ́n nítorí a kì í ṣe orílẹ̀-èdè, torí security reason tó wà lórí ọ̀rọ̀ passport, ẹ̀ẹ̀kan lè lọ print anyhow. A dẹ̀ mú sùúrù wípé kò burú, Ọlọ́run á ṣe ìyanu. Ẹnujọ́ 3 tọ́lọ́run dẹ̀ ṣe ìyanu yìí, ìyanu ṣẹlẹ̀ tó yá, no problem, máa bẹ̀rẹ̀ sí bá a print ẹ̀. Still náà, a lè gbé síta, document wà ń bẹ̀ tó fi àpò pé ó yá, àwọn máa bẹ̀rẹ̀ process pọ̀. A lè gbé síta torí àti ìbẹ̀rẹ̀ ìjọba tiwa. Tá a bá ti ìjọba interim government bá ti bẹ̀rẹ̀ ń sìn gbà kọ́kọ́, ṣé wàá mú orúkọ àgbórúkọ wọn síta? Wọ́n àti lè gbórúkọ wọn síta, ìjọba tiwa ò tí bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọkọ̀ ẹ̀ ṣe jìnnà tí nǹkan fẹ́ parọ́ lé lórí. Kí ni proof ẹ̀dá tó gbé proof ẹ̀, proof olè lọ́wọ́ àwọn kan tí wọ́n ti sí ọ̀nà ọgbó tẹ́ lọ́nà òkùnkùn. Ẹ wojú wọn ni, ẹ bá wọn sọ̀rọ̀ ni, ẹ wá lẹ̀ wá proof. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kémi rìn ní dọ̀tí. Èmi ò ní rìnrìn láti kó ìran mi sínú òkùnkùn àbí sí ìparun. Fún kí ni? A ṣẹ̀ṣẹ̀ ń ja ìjà yẹn ni, àbíjọ́ ta ti ń jà gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. A dẹ̀ jọ rìnrìn àjò yẹn lọ, àtúnjọ ṣe yẹn, àárín lọ, àárín lọ ní gbogbo gbà. Màá ṣàwà bọ́lọ̀ ṣe iná mi. Bá ti gbọ́ pé wọ́n tún ti sọ̀rọ̀ ìbànújẹ́, màá tún bọ̀ ta láti wá ṣàmì sọ pé ọ̀rọ̀ tọ́lọ́run ti ẹnu mi sọ láti lè tú àwọn èèyàn nínú, láti lè ṣọ́ àwọn èèyàn yìí pé àníṣe dandan ní ọdún yìí, ẹ fọkàn balẹ̀, kò sí ìṣòro, kò sí ìdààmú. A lè ń rìn bẹ́ẹ̀. Mo dẹ̀ a dẹ̀ ń sọ ọ̀rọ̀ láti fi make sure pé àwọn èèyàn ọkàn wọn balẹ̀. Àárín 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 gbogbo balẹ̀ ṣe rí yìí tí mo sọ fún yìí, tí mo bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó yẹ kí n máa bá sọ̀rọ̀ léraléra, kí n máa ṣe bá ṣe contact pẹ̀lú wọn léraléra lórí ọ̀rọ̀ Yorùbá, mi ò dákẹ́. Gbogbo àwọn lórí pátá, mi ò dákẹ́, mi ò dákẹ́, mi ò dákẹ́ rárá rárá, especially àwọn Security Council members àtàwọn òlú kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀. Mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá torí mo mọ̀ pé agbára tó fi ń ṣe pé wọ́n control tó ń pè Nàìjíríà kò sí Nàìjíríà, Africa, most African countries, sí ìta ló wà, ìta ló wà. Ọlọ́run dẹ̀ ti fi àwa bó ṣe ń lọ. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló rìnrìn àjò, Ọlọ́run ló ṣe. So èmi kò dákẹ́ mọ́ ni kò ṣe pé bẹ́ẹ̀ ẹ kàn gbé lẹ́tà fún ẹ o. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Constant ni. Àwọn tó bá àwọn kan bá fẹ́ ṣèwé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn bá ṣèwé torí mi ò dákẹ́. Tí ọkọ bá ti ṣẹlẹ̀ báyìí, máa ní ẹwọ ẹ tún ti gbẹ́ léyìí o, ẹwọ ẹ tún ti ṣe léyìí o. Bọ́lọ̀ ṣe rán mi ni mò ń ṣiṣẹ́ yẹn lọ, bọ́lọ̀ ṣe rán mi. Èmi nìkan dẹ̀ kọ́, Ọlọ́run ló ṣíwájú, gbogbo wa la jọ ń ṣe, gbogbo wa lápapọ̀ la jọ ń ṣe. A ṣe agbègbè, Ọlọ́run tún ṣe ìyanu, agbé website jáde so that kò ní sí pé ìyà ń jẹ ọmọ Yorùbá pé ẹ ò mọ̀ yẹn ò ríṣẹ́ láyéláyé. Kò sí yẹn mọ́, kò sí ayé ìgbé ayé ìnira kankan mọ́ fọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Lọ́nà ṣe ìyanu, àwọn ọ̀dọ́ náà ní o, àwọn náà tún gbé jáde website yẹn o, ìrètí ọ̀dọ́ Yorùbá.org, wọ́n gbé jáde. Àtúnyá àtúnwò yìí pé àwọn tó máa ń gba iṣẹ́ àgbàṣe contract, oríṣiríṣi ìdojúkọ tó máa ń ní, ẹlòmíì tó lè ṣiṣẹ́ dáadáa, ẹlòmíì tó mọṣẹ́ dáadáa kó ṣiṣẹ́, kò wọ́n ní jẹ́ kó ṣe é, wọ́n lọ gbé fáwọn tó bá mọ̀. Oríṣiríṣi nǹkan burúkú náà máa ń ṣe láàrin ara wọn láti gbéṣẹ́ fúnra wọn. Iṣẹ́ tó bá dẹ̀ gbé fún wọn náà, owó ti lọ. Èyí tó bá wọn mélòó ni tó máa fi láwọn iṣẹ́ wọn ní ṣe dáadáa tó gbogbo ọ̀hún sílẹ̀.
Yorùbá, a fẹ́ kí ìgbé ayé tó rọrùn kó wà. Website yẹn sì, àwọn tí lágbára Ọlọ́run sì iṣẹ́ interim government bẹ̀rẹ̀, àwọn iṣẹ́ tó yẹ kí àwọn èèyàn ṣe, ibẹ̀ náà tí máa máa wò náà, máa máa pè wọ́n pé ọ̀rọ̀ kò mọ èèyàn kan nínú wọn, máa ti wò ń bẹ̀ wà ń bẹ̀. Process náà dẹ̀ máa fi gbé contract fún wọn. Gbogbo ọmọ Yorùbá ló máa rí. Transparency gidi máa wà. The process, ẹ máa máa wò báyìí ni, ẹ máa wò báyìí online báyìí, ẹ máa wò wọ́n ní wọ́n pè sí mẹ́ ojú ẹ tó máa wí contract, ẹ máa rí ìjọ tó lóun máa bẹ̀rẹ̀, ìjọ tó lóun máa parí ẹ̀, nǹkan tó fẹ́ yí, tó fẹ́ ṣe, ó máa yà á síbẹ̀. Gbogbo ẹ̀ ló máa wà transparency. À ń tọ̀, à ń tọ̀, à ń tọ̀, a bẹ̀rẹ̀ sí ṣe ìpalẹ̀mọ́ lóríṣiríṣi dípò òkè a bá tiẹ̀ ní pé oníkálukú lọ wọ́n máa tẹ̀ torí wọn kúkú jẹ́ aṣoko, wọn jẹ́ aṣe kinní kan, gbogbo nǹkan máa halẹ̀ pé ọ̀dọ̀ àwọn ló ti ń wá. Tí wọ́n bá ṣẹlẹ̀, ee, a gbọ́dọ̀ jẹun ọ̀tá o, káyà wá bá ṣe máa ṣọ̀rọ̀ oúnjẹ. Ọlọ́run dẹ̀ ṣì yanu, ètò yẹn lọ. Gbogbo àwọn atọ́nà ń gbé dìde, à ń ṣiṣẹ́ wọ̀nyí, à ń ṣe, à ń ṣe, à ṣe ti team àwọn tó máa gbogbo nǹkan tó láti mójútó nípa ọ̀rọ̀ electricity tí ò ní sí pọ́n múná lọ 24/7, ó wà ń bẹ̀. Ti telecommunication, ó wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn ìgbésẹ̀ ìgbésẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ tí ó gbé pé nǹkan ṣáà máa rọrùn fún ọmọ Yorùbá, ó máa rọrùn títí tá a fi wá wòye pé òkè àwọn tó máa ṣe ìpalẹ̀mọ́ fún àwọn tó máa wá ṣe Yorùbá Sovereign Conference, àwọn tó máa ṣe ìpalẹ̀mọ́ ẹ̀, kò sí salary, torí gbogbo ọ̀nà lèmi náà wò pókè báwo la ṣe lè save ọmọ Yorùbá lówó. Business person ni mí, so kì í ṣe pé wèsì wèsì ẹ̀ ẹ̀yin tá a bá bá wa ṣe iṣẹ́ ilé yìí o, bí wọ́n ṣe máa ṣe ètò Sovereign Conference Yorùbá, àwọn tó wà ní team yẹn, kò sí owó, wọ́n volunteer ní. A lè wá ní láti bẹ̀ à ń wò pókè a láti form interim government láti lè ṣe declaration. Nígbà tó dẹ̀ ti di pé gbogbo ìrìnsẹ̀ oríṣiríṣi nǹkan tó ń ṣe àtakò ní against nǹkan tó lọ ń gbé sílẹ̀ tí ó ṣe pé mi bá wò pókè kí la fẹ́ ṣe, máa fún ọmọ Yorùbá ní structure interim government lẹ́nu. Interim government, gbogbo àwọn tó máa ṣe pátá, ilẹ̀ Yorùbá land yìí náà wà. Èèyàn kan péré ló wà ní diaspora. Gbogbo àwọn tó ilẹ̀ Yorùbá yìí. Àwo ẹ̀ tó máa head ẹ̀, then secretary to the government ó máa wà ń bẹ̀. Then states mẹ́jẹ̀ẹ̀jọ, ẹni tó máa ṣe olórí níbi interim governor ní state yẹn, òun kan pẹ̀lú commissioners méjì, òun kan pẹ̀lú commissioners méjì péré, tí ò sí pé a máa máa pín yẹlẹyẹlẹ tí ò nítumọ̀, overlapping over this nine. Àwọn èso ọmọ Yorùbá fún kíni? Àwọn tó dẹ̀ wá bẹ̀ tó ń ṣiṣẹ́ bẹ̀ ni wọ́n ṣe èèyàn tuntun rárá. Ẹni tó ń ṣiṣẹ́ ní ojú iṣẹ́ gbọ̀ngàn ni commissioners méje pẹ̀lú interim governor yẹn. Orílẹ̀ Yorùbá yìí gbogbo wọn wà, obìnrin mẹ́rin, ọkùnrin mẹ́rin, interim governors. Méje méje ní àwọn commissioners yẹn. Ṣé wá rí ẹni tó máa head interim government fúnra rẹ̀, ká má bàa ní waste, ká má bàa waste owó ọmọ Yorùbá. Ṣé rí àwọn governors yẹn, àwọn interim governors yẹn, àwọn àti ẹ̀ ló máa form interim council. Ẹni tó máa jẹ́ head of interim àti àwọn mẹ́jọ governors yẹn, interim governors, àwọn náà máa form interim council. So àbọ̀rọ̀ máa pín ipò káàkiri làbọ̀rọ̀ waste owó ọmọ Yorùbá. Àbọ̀rọ̀ máa pín ipò káàkiri náà máa ní àìdí àwọn ọ̀fẹ́ kúrò ń bẹ̀. Àwọn àdẹ̀fẹ́ pápá àbátọ́ ọmọ Yorùbá bá ti ṣe constitution, torí wọ́n lè máa dọ́gbọ́n bóyá àwọn kan tó nídìí ní constitutional conference kọ́ máa dìlé àwọn yẹn, kọ́ máa tètè fún wọn, torí àwọn fẹ́ pẹ́ lórí ìjókòó. Oríṣiríṣi idea burúkú, contaminated ideas kọ́ máa lọ máa ní ló ṣe jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ gangan ni So táwọn ọmọ Yorùbá bá ti ṣe constitution wọn tó gbà, tó dìbò tó bẹ̀, wọ́n lọ nìyẹn, bye bye. Bá padà sẹ́nu iṣẹ́ wọn, ẹnu iṣẹ́ náà lọ́wọ́ àwọn òyì kò kúrò bẹ̀ láti ṣe owó. Ẹjọ́ bẹ́ẹ̀ ẹ̀ jáde á padà, àwọn náà máa lọ́lé, kò lè gbé igbá àbò bàbá ṣe sọ, kò lè contest mọ́. Òun nìkan ni àwọn tó kù torí pa lọ pè wọ́n níbi tó ti ń ṣiṣẹ́ ni. Ìgbà tá kò sí list, kò sí kankan wà forúkọ lẹ̀ wọ́n ṣe kankan àdàlà ṣe declaration. Wọ́n dẹ̀ make sure pé ọdún 2022 ní kọ́nà bá ṣe yánu ẹ̀. So ìgbésẹ̀ yẹn, èèyàn láti gbé ìgbésẹ̀ yẹn. So structure tá a ṣe yẹn, tá a sọ pé òkè ká tẹ̀ ní structure pé kó má waste tí ò ní owó, tí ò ní waste time, tí ò ní waste kankan, tó dẹ̀ ní fún ọ opportunity pé àwọn fẹ́ ríra àwọn mọ́lẹ̀ bẹ̀. Gbogbo tó bá ní ọ̀rẹ́ idea pé òun fẹ́ contest, òun fẹ́ ṣe ẹ̀, kó lọ sí gbàgbó náà, ó dẹ̀ lọ fèsì ọmọ Yorùbá, ipò máa pọ̀ rẹ́pẹ́tẹ́ náà. Nígbà tó ṣe state mẹ́jọ ní Yorùbá máa ní, ó ju bẹ́ẹ̀ lọ, àìmọye oríṣiríṣi ẹ̀kọ́ ẹ̀ẹ́dẹ̀ dúró kẹlọ fèsì ọmọ Yorùbá láti contest. Ẹ̀ fẹ́ contest, fẹ́ ṣe ẹ̀dẹ̀ fẹ́ gba ipò, ẹ̀dẹ̀ gbà lórí ẹ̀ ń ṣàkóso lórí ipò ọmọ Yorùbá. Bó ṣe jẹ́ nìyẹn. Bá ṣe bí Ọlọ́run ṣe ní ká gbé interim structure ni mo fún yẹn, tí ò waste owó, tí ò waste kankan, tí ò dẹ̀ ṣe pé rẹ̀rẹ̀rẹ̀. Tàbá dẹ̀ máa ṣe constitutional conference ọmọ Yorùbá láti kọ constitution, mo máa send the list sórí ọ̀dọ̀ sister mi, wọ́n máa fi sórí website wọn. Mo ní website orí platform, ẹ má bínú, tó máa sọ èdè ahọ́n yẹn. Ṣe mọ̀ pé èdè kan là ń sọ, but ahọ́n yẹn Ọlọ́run tún bí wà yẹ fún wa. So a máa mú state kan, a máa kọ àwọn ó ti wà lẹ̀, ó ti wà lẹ̀ already. Mo máa sọ fún sister wa sórí ó lè kí n rí tó kílẹ̀ tó ṣúlẹ̀ ní kí ṣiṣẹ́ débẹ̀. Màá send ẹ̀ sí wọn, wá pèsè sí kìíní. So ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá wò ó, ẹ bá mi wò bóyá àwọn kan wà tó jẹ́ pé a sọ nípa ẹ̀, which is bá a ṣe ń sọ, for instance, lábẹ́òkúta sìn, ṣe mọ̀ pé Ẹ̀gbá ọ̀tọ̀ ní bí Ẹ̀gbá sọ ahọ́n tiẹ̀, ọ̀tọ̀ ní Ìjẹ̀bú ṣe ń sọ ahọ́n tiẹ̀, ọ̀tọ̀ ní àwọn Yewa, ọ̀tọ̀ ní Àwórì, àwọn Àwórì, oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ahọ́n yẹn ń change, ó ń change. Ahọ́n yẹn tó ń change yẹn lèmi ń pè ní ìdílé. Àwọn ìdílé wa nìyẹn, torí kọ̀ọ̀kan náà ní gbogbo wa. So àwọn ni mò ń pè ní ìdílé. Ẹ̀gbá ìdílé ni, Ìjẹ̀bú ìdílé ni, Àwórì ìdílé ni. So àkókò ìdílé ni. So àwọn bẹ́ẹ̀ ni mò ń pè ní ìdílé. So tí n bá fi sí orí ọ̀dọ̀ sister mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó tí bóyá ẹ rí ìmí bẹ́ẹ̀ tí ò sí bẹ́ẹ̀, ẹ bá wa note, ẹ jọ̀ọ́, ká tó gbé final paper jáde. Ìdí tá a ṣe lò wípé ká lo àwọn tọ́lọ̀ ń beautify fún wa táwa ń pè ní ìdílé ni pé tábà ní ká kàn lórúkọ akànpé èèyàn kan kìíní kan yàrá yín yàrá náà, ta ló sọ pé Yorùbá ni? Ọ̀tọ̀ ẹ̀ náà bọ́tà bá lọ dí sí pé àwọn tó máa wá kọ constitution Yorùbá o, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn ọ̀dọ́ ìwà ìlú mọ ìtàn ló pọ̀ tá a ní àwọn lè sọ̀tọ̀ wípé ẹ̀yìn náà kò ń ṣe ọmọ bí yìí o, ìgbà kan náà wá o, ìgbà kan náà ṣe kíní kan o. Àwọn lè sọ ìtàn yẹn. Ọmọ Yorùbá dẹ̀ la fẹ́ kó kọ constitution Yorùbá as indigenous people. So kò ká ṣe lo wípé àwọn ọba tó lọ beautify tá à ń pè ní ìdílé òun ni. So sí orí ọ̀rọ̀ sister mi, ọkẹ́ bá ògbóyó pé torí state by state la kọ́ bá a ṣe máa ń fi ahọ́n sọ̀rọ̀, ìdílé ìdílé là ń pè lórí blueprint wa, ìdílé là ń pè. So àwọn yẹn tó bá wà ń bẹ̀ tó ń ṣe àpérò yẹn, àwọn lawyers wà ń bẹ̀, àwọn tó máa mójútó oríṣiríṣi ó wà ń bẹ̀, palẹ̀mọ́ yẹn ti ń lọ fún wọn. Àwọn tó máa ṣe rí kókó ẹ̀ gangan làwọn tó fẹ́ ṣe conference yẹn, tó fẹ́ kọ constitution. Interim kọ̀ wà ń bẹ̀ pé máa pọ̀ mójútó nǹkan kó má sí vacuum ni. Àwọn tó fẹ́ kọ constitution yẹn gangan ní kókó àwọn ni. So a lè fẹ́ ṣe níṣe pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko kọ́ lè dá sí i. Any Mo máa ń sọ, kò bá àjọ ọmọ ọdún 5, kò bá àjọ ọmọ ọdún 10, tọ́lọ̀ fi ìmọ̀ sí lórí, kó wá sọ ń bẹ̀. Ẹjọ́ báyìí, mo fẹ́ nǹkan báyìí o. Bóyá bí irú Amẹ́ríkà, tó bá lọ sí school, kò gbọ́dọ̀ kọjá títì. School ẹ láti wà lẹ́gbẹ̀ẹ́ ní ẹ̀ láì kọjá títì. Ó ní iye máa láti jẹ́. So bóyá ọmọ ọdún 10 yẹn lè dé kó lóun náà ní idea kan, ẹ bá mi fi sí constitution ìlú wa o. Ẹ̀hẹ́n náà, gbogbo everybody ló lè wá participate, kọ́ mú paper wá, kọ́ mú idea wá. But kó ṣe o, ẹni tí ò bá lè kọ Yorùbá, mo máa sọ pé ṣọ́ọ̀ṣì Yorùbá, torí gbogbo ọ̀tá gadget náà ló ń bẹ̀. Ayé ti dayé ọ̀làjú, kó lè yá sharp sharp, kó dẹ̀ lè ṣe, a máa lo gadget dáadáa, ó máa yá. A lè máa ṣe wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọmọ Yorùbá tó bá fẹ́ máa gbọ́ proceeding ṣe ṣe, á lè connect kó máa gbọ́, lè máa tá máa gbọ́ tá máa kò sí bojúbojú kankan bí kankan. Wọ́n ní wọ́n pè ó sí, ó máa wà bẹ́ẹ̀ yẹn gbọ́ngàn ní kókó àti kọ constitution yẹn kíákíá, tó lè máa nípọn gidi, tó lè máa secure ìní àtọ̀lá ọmọ Yorùbá. Ìyẹn ní kókó ló ṣe jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ni kó dá sí. Ṣùgbọ́n àwọn tó máa ṣe àpérò yẹn, àwọn tó wá láti àwọn ìdílé wa yìí. Kí ni wàhálà lórí interim government? Kí ni wàhálà? Kí ni ìṣòro tó ń gbógun, tó ń gbé ogun burúkú lé lórí? Nǹkan wa ẹ̀ mú wá kí lọ síwájú lè wá ẹ̀ mú wá ẹ̀ ṣe. Ọlọ́run tó fún wa ní ìmọ̀ láti ṣe, ẹ tún gbógun yìí náà ni. Tẹ́lẹ̀ láwọn kan tó lè ṣe, ṣé sì lè ṣe láwọn kan tó lè ṣe. Ẹ̀ka ẹ̀ta kó sílẹ̀ yìí, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ gangan ní, kò sí ẹnikẹ́ni, kò sẹ́bí mi ń bẹ̀. Wọ́n ní ẹ bóyá àwọn tí mi ẹ̀yìn tí mi wo lọ́jọ́ orí wa ní ọ̀dọ́ nǹkan ọ̀dọ́ ló máa ṣe. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátá, ọ̀dọ́ ni wọ́n. Ọmọ Yorùbá bá fẹ́ wá dìbò, wọ́n lè wá dìbò fún gbogbo tó wù wọ́n o, wọ́n dẹ̀ lè bọ̀. Ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni target tèmi. Tọ́ bá ti kọ constitution yẹn tán báyìí ló bá tán. So bàbá náà dẹ̀ ti bá a ní framework interim government àti constitution bọ́n ṣe fẹ́ ṣe constitutional conference, torí gbogbo ẹ̀ náà ló wà ní declaration. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ lè ṣe declaration. A dẹ̀ tún yẹn náà, wọ́n tún yíyẹn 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 náà ní kọ́nà kó ṣàánú. Nígbà tó ṣe pé nǹkan mi wà bẹ́ẹ̀, iṣẹ́ tá à ń ṣe, ṣé lè iṣẹ́ mi ni àbórúkọ mi ni, ṣèbí ìran wa ní ogún ṣe wálé tó bẹ̀. Nígbà tó náà dẹ̀ máa ṣe declaration, ọ̀tọ̀ ní plan, ọ̀tọ̀ ní máa ṣe rò ó. Gbogbo ètò ṣe tá a ṣe, bó ṣe wọ́n náà ló ń ṣiṣẹ́. Ó ní òní tẹ̀dá ṣíṣe tán, gbogbo tààrò tààrò gbogbo gbà bẹ́ẹ̀. Nígbà tí pé déètì yìí, wọ́n ti kọ àwọn kọ lẹ́tà sí olórí ìlú, wọ́n ti fún yẹn lóṣù kan, October dé, wọn ò gbọ́ kan, àdẹ̀gbọ́ kankan mọ́, ó tún di yíyí yíyí náà ni. Àtúnṣe pẹ̀lú pé òkè declaration o, ẹ̀jẹ̀ àṣẹ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àṣẹ báyìí o, ó tún yẹn náà tún yí ọ̀la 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 tí ètò dẹ̀ tó dáadáa, tí ó ṣe pé wọ́n ní wọ́n pé ètò tó gbogbo ẹ lọ dáadáa pẹ̀lú ìmọ̀ràn tó dáa gbé kalẹ̀. Tá a ṣe tá a ṣe èrò yẹn, ṣùgbọ́n náà ní ṣíṣe tòun. Nígbà tó dójú ẹ̀ tí mo wò pé mi ò lè dojú tì mí. Ó ní ọmọ ọmọ náà níbo kẹ̀ láyé tí mo dẹ̀ wò pé ṣé wọ́n fẹ́ ṣèkà fún ọmọ Yorùbá rèé o. Báwo pé ẹ dúró, báwo lọ ṣe fẹ́ ṣe ní ìbáyìí? Ewu pọ̀ nú ẹ o. Báwo pé wò ó, èèyàn máa ṣe náà ni, ṣèbí fún ọ mi ni Ọlọ́run dẹ̀ wà. Bí èèyàn kan ló ẹ̀gbọ́n pé amalgamation èèyàn kan ló ṣe yìí, but declaration gbogbo wa tá à ń pè Yorùbá nation la ṣe é, tó ń jẹ́ declaration nìyẹn, gbogbo wa pátá. Ṣé
Gbogbo àgbáláyé ń gbọ́ yín, mummy. Gbogbo àgbáláyé ń gbọ́ yín, ó clear. Gbogbo wa ń gbọ́ yín.
Ẹ ṣé mà.
Yes ma.
Ẹ ṣé mà. Gbogbo À ń ṣe declaration yẹn, ẹ ló dáṣe, ó ṣe dáṣe ni. Even though àwọn ní olórí àjọ ń sọ, àjọ ń ṣe pẹ̀lú ẹ̀ náà, ó ṣe dáṣe náà, gbogbo wa la jọ ń ṣe. Ẹ lọ wò túmọ̀ declaration ló wà ń bẹ̀. Ẹgbẹ́ dictionary yìí, bó tẹ̀ jẹ́ Google ẹ máa ní ó sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Gbogbo wa la jọ ń ṣe, gbogbo wa la jọ ń sọ fún yìí nígbà lọ́lé orílẹ̀-èdè wa, lọ́lé orílẹ̀-èdè wa. Ṣé bá ń kọrin orílẹ̀-èdè wa, à ń wọṣọ, à ń gbé flag, à ń ṣe rally, à ń ṣe meetings, à ń ṣe oríṣiríṣi oríṣiríṣi là ń ṣe. Anyway, any form tó bá ti tó bá ti sọ pé mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, pé kí Yorùbá dá dúró, kí a lọ́lé, wọn náà ti declare. Gbogbo ibi tó bá ti ṣe ló ṣe declaration. Declaration nìyẹn, ó ṣe declaration. Ogún ẹ̀sùn délé lórí rí bẹ́ẹ̀ o, tó ní tìrí ni. Olúwa ṣeun o, ó ti wà ní ìwé ìtàn náà nìyẹn, Onítìrí ni o. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá ló ṣe é. Ọlọ́run kàn ló Onítìrí láti gbé kalẹ̀. Òun ni kó ní ìmú, kó ní ẹsẹ̀ nílẹ̀, kó má jẹ́ pé wọ́n máa rò àwọn Yorùbá akàn pariwo, akàn pariwo, àlọ́lẹ̀ àlọ́lẹ̀, kò sí kankan tí múlẹ̀ mẹ́, kò sí kankan tá a ṣe.
Fake.
Kọ́ má lọ wà wá sí oko ẹrú mi, kọ́ má lọ ní pé ìran wo ni, kọ́ má ní àwọn wo ni ṣé àwọn ẹni lórí ariwo rọ́wọ́ náà ń pa, kó má ní ọmọ Yorùbá nù bẹ́ẹ̀, wọ́n máa disregard ọmọ Yorùbá ládùn wàhálà tó ní kálukú ń ṣe, ládùn owó tó ní kálukú ń ná, ládùn ìfọkànsí tó ní kálukú ń ṣe, ládùn omi tún ní ìgbọ́ngbọ́kàn sókè. Gbogbo ẹ̀ ní mo dẹ̀ tún wò pé ládùn ìyà tó wà nílẹ̀ nǹkan tó dẹ̀ ń bọ̀, gbogbo ẹ̀ mọ́ra wọn ni pé yá ọ̀tá mi máa take risk yẹn ni o. Ṣé àjọ ìgbò ariwo wa kó má lọ sóko ká gbé kalẹ̀. Àwọn kan máa tún dá, ṣé bá ṣe ń ṣe náà nìyẹn ni? Báwo náà ṣe ń ṣe? Ẹ̀ lọ wá náà, gbogbo àwọn tó ṣe sí Áfíríkà, ṣé wọ́n ṣe lọ́nà tá a yìí ni? Ṣé wọ́n ṣe oríṣi ọ̀nà ẹ̀yàn kan Áfíríkà gbọ́nà tá a gbà yìí rí ni? Ìjà ní náà ọ̀ àti ọ̀nà adájà sí afẹ́gbà kan, afẹ́gbà kan fẹ́ jà ní ó jìyà jà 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 fún ọdún tó fẹ́ jà fún àwọn òde ẹgbà yẹn. Àyànfẹ́ Ọlọ́run ni Ọlọ́run ṣoore fún wa. Àrẹ́rìn àárín à ń tọ́ Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu. Èyí ò ní ìdí kankan pàápàá ìgbà táwọn ti dá wa, ó ti ṣoore yẹn fún wa náà. Bọ̀dì ní kankan tí ò bá ṣe pé ìlú tí èyí wà tí pé àwọn ti ń ṣe kàn ní ṣèbórí fíìdì làwọn ìlú kan ní Europe ń gbà iná ti bọ́ra wọn lọ́wọ́ tó ní káàkiri dẹ̀ lọ́dún kan bàbẹ́. Wọ́n ti jọ register pé ìlú yẹn ti register pé àwọn máa gbá bọ̀. Wọ́n dẹ̀ ti sọ pé oníkàkùn lọ́lẹ̀ bàbẹ́. Wọ́n padà lọ gbá bọ́ọ̀lù papọ̀ o. Ibi tí wọ́n ti gbá bọ́ọ̀lù papọ̀ náà ti bọ́ra wọn lọ́wọ́, oníkàkùn lọ́lẹ̀ ó lọ́lẹ̀ bàbẹ́ ni. Báwọn ṣe ṣe tó ṣe simple tó lọ́dọ̀ tiwọn nìyẹn, wọ́n bọ́ra wọn lọ́wọ́ ni. Níbi tó simple dé lọ́dọ̀ tiwọn, tó bá ti dé ọ̀dọ̀ dúdú yìí náà ni àfogun, àfijà, àfi pípa. Kí ló dé? Àyẹ̀ ń tọ̀nà yìí ó dẹ̀ kó ní kálukú. Irọ́ ni o, irọ́ ni o. Èwo lẹ gbé kalẹ̀ tó jẹ́ òótọ́ náà? Kí wàhálà oníkálukú má bọ̀ sásán. Àwọn tó ń pariwo irọ́ irọ́ náà tán láwọn ṣe nǹkan, kí wàhálà kò gbẹ́rù bọ̀dì má bọ̀ sásán. Wọ́n rò pé ó ti di dandan, kìíní máa wá sí ìmúṣẹ lọ́dún yìí ní dandan ní òun lọ́nà fi wá jẹ́ kí n ọ̀nà tí mo rí yẹn tọ́nà ṣàtìlẹ́yìn fún mi tó bá mi rìn tí mo ráàánú gbà. So ní àgbáyé títí ayé máa fi tán, Yorùbá nation ó ti wà recognized as a nation ní àgbáyé. Torí kí ló ń jẹ́ declaration? Ní pé gbogbo ariwo gbogbo wa o, a ti ń pariwo, a ti ń pariwo látijọ́ Yorùbá ń lọ́lé o, ẹ gbà o, àkàn pariwo, ẹ gbà, ẹ̀rí rèé, ẹ gbà, àlọ́lé, ẹ gbà, ẹ gbà, àlọ́lé. Ká lọ sọ pé o ṣe pé èèyàn ó anybody lẹ́ni tè náà dá lórílẹ̀‐èdè náà. Tá bá sọ pé àlọ́lé pẹ́fà, ta ló fẹ́ dá wa dúró? Ṣáà kì í ṣe orílẹ̀-èdè ni? Ṣọlọ́run ò dá wa lórílẹ̀‐èdè tí kì í ṣe orí ilẹ̀ wa la fẹ́ padà sí ni? Gbà tó ṣe pa fẹ́ lọ gbalẹ̀ onílẹ̀, àbí a fẹ́ sọ pé ẹjọ́ ẹ bá wa bu ibì kan ká dúró síbẹ̀, kò sí ìyẹn bẹ̀ náà. Ṣèbí ibi tọ́lọ̀ ti fún wa la wá lọ, ibẹ̀ la wà, ibẹ̀ la fẹ́ gbà padà. Àwọn anybody ní any reason Fẹ́ tọ́mọ òun, ṣẹ̀ṣẹ̀ máa lọ gba permission lọ́wọ́ èèyàn kan kóun tó tọ́mọ òun. Tàbí ọmọ tó ṣẹ̀ bímọ sí, ó fẹ́ fọmọ ẹ̀ lọ́yàn, ó wá ní pé òun láti kọ́kọ́ lọ sí UN náà kóun lọ béèrè bóun bá máa fọmọ lọ. Torí kíni? Ṣèbọ́n náà ti fi milk sí ẹ láyà kó fọmọ mú ní kọ́mọ mu kó lálàáfíà, ó ṣe níṣòro mú. Ọlọ́run ti dá wa náà líle líle ṣe wà ń bẹ̀. Mélòó mélòó ìlú tẹ́ pé ní ọwọ́ yìí sì báyìí ni gómìnà ẹ̀ ń bọ̀ ẹ́ lọ́wọ́, ó yà gba pépà gba oníkàkú dẹ̀ lọ́lọ́ ẹ̀ táà ní ìsì kankan, kò ní ìdí ceremony kankan, kò ní ìdí àwùjọ kankan. Ẹ à ń retí ìlú mẹ́rin kan kó wá ní kí àwa à ń retí ìlú nítorí kí ni àwọn náà dá wa ni. Tá a bá ń sọ fúnra wa tá à ń ṣe akọ respect ara wa nìyà tọ́pẹ́ dá wa dúró ká má jọ orílẹ̀-èdè yìí. Àìmọye orílẹ̀-èdè láyé tí ò bẹ́gbẹ́ kankan ṣe, wọ́n dẹ̀ ń gbé ìgbé ayé wọn, wọ́n dẹ̀ ní ìlọsíwájú. Àwọn tó láwọn ọmọ wọn yìí náà wọ́n rápálá lọ bá wọn ní lórílẹ̀-èdè wọn bẹ̀ tọ́wọ́n ti rí anybody, wọn rí anybody wò. Àìmọye orílẹ̀-èdè wà bẹ́ẹ̀ lágbàáyé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. So kí ló dé tó ṣe wá jẹ́ kó máa nira? Ṣọ́lọ́wọ̀n fún wa lédè wa ni, kò fún wa ní ìlànà wa ni, kò fi gbogbo ẹ̀ fún wa ni. Ó dẹ̀ jẹ́ kó hàn nínú ìlú tá à ń gbé pé àpapọ̀ Nàìjíríà, ó jẹ́ kó hàn pé à ń ṣe kankan náà, à ń ṣe kankan náà. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run dẹ̀ ṣe declaration yẹn. So àwọn tó ń sọ ká ṣe tí wọ́n bá ti lè sọ nǹkan nípa ọmọ Yorùbá, á jẹ́ pé o ò believe nínú ẹ̀ nìyẹn o, torí ìwọ náà kún àjọṣe ni, torí ìwọ náà ti sọ rí, o ti ṣe rí. So gbogbo tí wọ́n ṣe tó sọ yẹn kó má lọ sófo, òun lọ́nà ni ó yá gbégbèsè lórí ẹ̀ ní kíákíá. Ọdún dẹ̀ ló ti tán yìí. Ó mọ̀ nípa ní àfi declaration yẹn ló ní ìmọ̀ sí. Àfi sí United Nations, EU, African Union, káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé àtàwọn kọ̀ọ̀kan tó yẹ kó rí gbogbo wọn náà, àwọn bọ̀rọ̀kìnní kan náà tó yẹ kó rí gbogbo wọn ní pátá ló ti dé ọ̀dọ̀ wọn pé Yorùbá ń kọ́, ó ti ní ìgbékalẹ̀ root ẹ̀ ti wà 2022 pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Gbogbo bọ́ta ṣe gbógun pé kó má ṣẹlẹ̀, Ọlọ́run wá sì múṣẹ. So 2022 kọ́lé ní tàdé máa fi ayọ̀ wọdún tó ń bọ̀. Yorùbá Nation náà bá wa ṣe o, ó ti jókòó. So kò sí wàhálà, ìyanu yẹn ti ṣẹlẹ̀. Kò mí pé 2022 ló tán o. Ó gbé ìgbékalẹ̀ ìjókòó ẹ̀, ó ti jókòó ní 2022 pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. So èyí tó wá kù òun ni pé bá ṣe máa ṣe ìjọba tiwa, bá ṣe máa ṣe constitution wa, bá ṣe máa ṣe ìgbésí ayé wa, òun ló kù. A dẹ̀ sọ wípé lẹ́yìn declaration nígbà tá a ní àjagun, peace, peace, peace la fẹ́. Àti ẹ̀ kọ́kọ́ ṣe to the last. Ẹni tó bá ní òun fẹ́ ṣe bákan, a máa defend ara wa nìyẹn. Tó bá dẹ̀ ti di stage yẹn, Ọlọ́run ti jẹ́ ká jàre, Ọlọ́run ló máa jà fún wa tí ò ní wàhálà mú. Ọlọ́run ló máa bá wa jà tó láwọ̀ ò bá yàn jà. A respect ìjọba Nàìjíríà kó bá wa jà tó signatory ní Nàìjíríà sí self determination. Double barrel dẹ̀ lọ́mọ Yorùbá ń lò. Bá ṣe ń lo self determination náà là ń lo ike indigenous people ní wá. So ẹ̀tọ́ wa ní láì ní ariwo, láì ní ẹjọ́ kankan, ká wọlé ká jáde ní bó ṣe yẹ kó rí nìyẹn. Ká wọnú yàrá kan, ká bá lọ padà bọ́ta ló bá tán. Bó ṣe yẹ kó rọrùn dé nìyẹn, torí àkì í ṣe kankan náà. Sọlọ́n dẹ̀ sì ṣe yanu, declaration ó ti fìdí kanlẹ̀. Nínú ọdún 2023 náà, a bẹ̀rẹ̀ reclamation láti reclaim nǹkan tó jẹ́ tiwa. Peacefully la fẹ́ ṣe é. A dẹ̀ ń sọ pé peacefully ni. À ń kó àwọn èèyàn jọ wípé ká lọ reclaim. Ogun bá tún dé o. Ọlọ́run o, wọ́n tún gbé ogun dé oríṣiríṣi lórí media tó ń pariwo àwọn lọ ṣe kinní kan. Gbogbo ẹ tó ń pariwo ìsọkúsọ mò ń sọ o. Kóníkàkù ti wá owó lọ́wọ́ àwọn tó rán wọn ṣẹ́ o. Wọ́n á ṣe ẹjọ́ gidi, wọ́n á san ní tí ò rí tó ń sọ yẹn. Next time wàá mọ̀ pé láyé táyé máa fi parẹ́, ò ní sọ nǹkan tó rí. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo nǹkan tí ò ṣẹlẹ̀. Peacefully lálá fẹ́ ṣe. Àwọn tá à ń pè kó yá, ẹ wá kún, ẹ wá kún àwọn ọ̀dọ́ tá à ń pè, ẹ wá kún àwọn tó máa lọ. Torí à ń wò ó pé mo ṣáà sọ pé rọ kò lè sí wàhálà náà. Àwọn èèyàn ní ká má sọ bẹ́ẹ̀, ká má sọ bẹ́ẹ̀. Ìyẹn ló jẹ́ ká máa pẹ̀gbọ́n ọ̀dọ́ lọ́tún, ọ̀dọ́ lósì. Ẹ ní ìgbàgbọ́ lórí ogun tó dìde lórí tàǹsọ̀ yìí. Ní ẹni owó, because kò sówó ní òmìnira account, kò sí owó ní òmìnira account. Àwọn ẹbí mi ló gbé owó jáde, millions, láti ṣe ìrìnàjò reclamation yìí. Tọ́lẹ̀ fẹ́ lójú tí lánàá sáà ni wọ́n bá tún gbé àwọn yẹn, àwọn míì tiẹ̀ tí wọ́n á ya, wọ́n ya kan nínú wọn. Wọ́n á máa sọ pé à èrò tó ń bọ̀ látọ̀dọ̀ wọn o, ẹ san owó mọ́tò mẹ́rin o, ẹ san sákìní kan, oríṣiríṣi owó nọ́mbà. Ẹ rí wọn o, tẹ bá máa béèrè wọn, wọ́n ní àwọn ò lè wá, wọ́n ti pe àwọn o, káwọn má wá o, àwọn ò gbọ́dọ̀ yọjú o, àwọn búra o, àwọn ṣe kinní kan o. Lẹ́yìn tẹ gbowó tán, ìgbà tó wọ́n tẹ̀ náà ní ẹ kọ́ máa lọ gbowó ẹ̀ níjàre ní nǹkan tó jẹ́ fún ọmọ Yorùbá, tí ò ń ṣe pé fún mi, tí ò ń ṣe fún ìdílé mi, tí ò ń ṣe pé fún iléeṣẹ́ mi. Ó ga o. Wọ́n bá tún gbógun yẹn dé, àwọn gbogbo àwọn tá a rò pé wọ́n máa rìn, gbogbo wọn bá ń yọ ni, wọ́n ń yọ lọ bí ọwọ́ ni. Àwọn ti pe àwọn o, wọ́n ti ní káwọn kó ń bí o, wọ́n ti pe àwọn ní ẹ̀yìn ọ̀dọ́ tó jẹ́ pé nǹkan tó wà nílẹ̀, ẹ̀yin gan ló kàn jù. Bọ̀mú á sọ fún àwọn ẹbí mi pé ẹ má wọrí, ọ̀rọ̀ máa dọ̀rọ̀ Gideon ni, bóyá àwọn tí ò yẹ kó wà ńbẹ̀, Ọlọ́run ò fẹ́ wọ́n ńbẹ̀ ni. Àwa náà kúkú ń plan ni, tọ́lọ́run ló máa ṣẹ, tọ́lọ́run ló máa ṣẹ, kò sí nǹkan tá a lè ṣe sí. Gbẹ́jẹ́ kan máa lọ, ẹ má dààmú, ẹ má dààmú lé lórí, kò sí wàhálà. Àbẹ ẹnikẹ́ni, àfipá mẹ́nikẹ́ni, àlẹ́ sọ fún ẹnikẹ́ni pé ẹ lọ dàbí kankan rú àbẹ bàbí kankan jẹ́ láyéláyé. Peace làwa ń lò. Ṣebí mo rántí ìjọ wo ní, was it last month, táwọn Christian kìíní yẹn tó ń ṣe kìíní. Ṣebí nínú ẹyin tó ṣe, ṣebí wọ́n sọ fún àwọn ọmọ yẹn wípé kán lọ sí airport, pé kán lọ bàbẹ̀ jẹ́, kán lọ ṣe kìíní kan lóru, kán tó pè mí. Àwọn olórí tó rán wọn ṣẹ́, wọn rí wọn pè. Nígbà tí mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ bí wọ́n ní ẹ wá o, wọ́n sọ ẹni tó ràn àwọn, wọ́n sọ ẹni tó ràn àwọn, ó wà recorded. Mo ní à airport lẹ́ ń lọ lẹ́lẹ́ kó kí ni dání, ẹ padà, ẹ má dánwò lóru báyìí, kí ló dé? Ẹ ní sùúrù, ó ní bá a ṣe ń gbègbèsè yìí lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ àṣẹ dáadáa, ẹ má lọ fẹ̀mí yín wéwu. Àwọn eléyìí ò wọn kí ẹ má fẹ̀mí yín wéwu. Mo protect níjọ́ yẹn pé káwọn yẹn wọ́n má lọ kó sẹ́nu ikú lẹ́yìn tó pé àwọn kan ló rán wọn. Ó wà recorded o. Ẹ wá di pé àwọn afẹ́ ṣe lè náà pariwo, àwọn ọmọ pẹ́ o, kìíní kan o, àwọn kan o, àwọn ti fẹ́ lọ da bọ́dà ró, wọ́n fẹ́ ta ló ràn yín ní gbogbo iṣẹ́ tẹ̀ ń jẹ́. Ẹ bá mi nídìí ìlànà rí mi, ẹ bá mi nídìí violence mi, àbẹ́rẹ́ kí n polówó violence rí láyé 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 máa fi parẹ́. Kí ló dé táwa ní gbogbo rí yìí? Tó bá jẹ́ pé violence náà bá kúkú ṣe ti sọ pé ìjà state bọ̀bàtà ọ̀nà míì sì wà, ọ̀nà tá à ń tọ̀ yìí, ọ̀nà tó dání, ẹ jẹ́ àtọ̀ ẹ tó bá wà tọ̀ wá ń jàǹgbá ìyá jẹ́ pé òun ló ń tọ́jà ló di pé gbogbo wọn yọ tán. Ẹ ọ̀tún ẹnì ẹ jẹ́ fìyẹn sílẹ̀. Ọlọ́run ṣàṣeyanu, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó láyé àtọ̀ tó òun ló ní gbogbo ògo. Àwa kọ́ oríṣiríṣi ìgbésẹ̀ tó ń gbé wípé kó lè fèlì kó àwọn lè ṣe kínní kan, kò sí ètò kan àwa. Ọlọ́run ló kúkú ṣiṣẹ́. Nígbà tó yá tán yọyọyọ tán, ìwọ̀nba àwọn tó kù ń bẹ̀ á jẹ́ pé ìwọ̀nba táwọn tí Ọlọ́run fẹ́ kó wà nìyẹn, torí orúkọ wọn ti wọ ìwé báyìí pé àwọn àkọ́kọ́ tó dìde nìyẹn. Wọn láwọn kan sọ pé mélòó ni wọ́n á, mélòó ló gba Amẹ́ríkà tí àwa ń gbé? Èèyàn mélòó ló gbà? Èèyàn mélòó? Ẹ lọ wádìí. Èèyàn mélòó ló gba Japan? Èèyàn mélòó ló gba Russia? Ẹ lọ wádìí ẹ, ẹ lọ kà tán ìtàn gidi tí ò ń ṣe ìtàn rọ́ bẹ́ẹ̀ ń kó sórí. Ẹ lọ wádìí ẹ. Ọlọ́run ló ń gbàlú, kì í ṣe èèyàn. Kò dẹ̀ ń sábà lo èrò, ìwọ̀nba díẹ̀ náà ló máa ń lò fóògùn ẹ̀ ní títí ayérayé. Orúkọ àwọn tó wà tó lọ yẹn ti wọnú ìwé títí ayérayé náà sọ àwọn ò lè dúró ẹ Èkó kẹ̀, àwọn ò lè dúró ẹ. Wọ́n ti ní tábà máa wọn, wọ́n máa kà á mọ́lé ni o, wọ́n máa ṣùtà wọn ni o, wọ́n máa ṣe kinní kan ni o. Wọ́n yọ tán ni. Àwọn kan láwọn ń bọ̀. So Wednesday yẹn a máa dúró dúró dúró, àwọn ń bọ̀, ibì kan làwọn dé. Irọ́ ni, Á tún ní à ẹ wọ́n pè àwọn ni wọ́n ní káwọn padà, àwọn ti padà lẹ́yìn tán gbowó o. Wọ́n máa ṣe owó mọ́tò ní o, wọ́n gbowó mọ́tò. Tó bá ń bọ̀ wá ní àwọn ní èrò iye kan yìí, so each vehicle ó gba èrò 18, so vehicle yẹn wọ́n máa gba owó mọ́tò yẹn, wọ́n gba owó mọ́tò. A tún fún wọn lówó títí tó sọ pé àwọn ń ṣiṣẹ́ welfare, àwọn ń ṣiṣẹ́ òòjọ́ yìí pé àwọn family àwọn, a tún fún wọn lówó welfare kó má dàbẹ́ ní pé wọ́n travel wá sí Èkó, kò sí kankan. Bọ̀dá àfọwọ́ bribe anybody, tábà fọwọ́ bribe ni ilẹ̀ máa kún rẹpẹtẹ, èrò akúnlẹ̀. Ó ṣàní bó ṣèlú ṣe ń pérò jọ. Bàtà wo òfin rọ́ọ̀ṣì kankan, òótọ́ ni, torí a fẹ́ gbé Yorùbá Nation lórí òtítọ́ ni. Gbogbo àwọn tó ń lọ, mo ní ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa lọ. Wọ́n ti pe àwọn ẹ̀jẹ̀ ń pè wọ́n, wọ́n dẹ́rù bà wọ́n, ẹ̀ máa lọ. Wọ́n ní àwọn máa kó àwọn búra, ẹ̀ máa lọ. So kò sí force, force nobody. Àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n bá àwọn tọ́nà yàn nìyẹn. Orúkọ dẹ̀ ti wà níwèé gẹ́gẹ́ bí àwọn tó dúró ní gidigba. Of all places, Èkó ganan kọ́kọ́ dojúkọ. Èkó ní financial capital Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Èkó ní the second largest economy in Africa.
Ìyẹn gan, ah, ara mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni. Shock yẹn gan wà lára mi. Bó ṣe pè mí lọ́jọ́ yẹn lẹ́yìn, shock yẹn ń bẹ lára mi. Mo ní Jésù, ọ̀dọ̀ Sanwó-Olú lẹ̀ lọ. Orí mi ò, ah.
Ibi tá a ti rí pé láàánú gbà nìyẹn, bọ́lọ̀ ló rìn nìyẹn, torí àwọn ọba tó fi síbẹ̀, àwọn ọba àwọn tí wọ́n ní ìjayà ni. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo ayé gbogbo, Ọlọ́run ṣe ìyanu nígbà tó ń ṣe pé a ní afẹ́ pààyàn kankan, àbá bá fẹ́ jó nǹkan, àfẹ́ bá nǹkan jẹ́ ẹ̀.
Mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni.
Irọ́. Wọ́n gbé wọn ní o, ẹ wọ́n bá wọn kọ o, irọ́ ti pọ̀ ju tí wọn ò rí nítorí Ọlọ́run. Àwọn tí àwọn kan mọ́lé títa ní mọ́lé, ṣé bó ṣojú gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ṣé bọ́ rí, but wọn ò ní rí nǹkan tó da láyé wọn máa fi parẹ́. Kí náà máa tún sọ ẹ mélòó ni wọ́n, ẹ kí náà mú dání, ẹ kí náà kọ, kò lè yé yín, kò lè yé yín láíláíláí, kò lè yé yín. Ṣebí tí ẹ̀ ń ṣe náà ti ń jálulẹ̀ yẹn, kò sí wàhálà. Ọlọ́run ló ní gbogbo ògo. Bá ṣáà ṣe ṣe peacefully nìyẹn o, kò sí ìyà, kò sí wàhálà. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu fún wa, aráàánú gbà ń bẹ̀, àbá àánú Ọlọ́run pàdé ń bẹ̀, wọ́n dẹ̀ wọlé pẹ̀lú àánú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, oníkálukú dẹ̀ padà délé láyé àlàáfíà, láìsí ìdààmú kankan, láìsí ìṣòro. Afọpẹ́ fọ́lọ́run tó ṣe jẹ́ pé òun ló rìn ìrìn ẹ̀ nìyẹn, òun ló ní gbogbogbò. Kò ṣeé ṣe girigiri ṣe, kò ṣeé ṣe girigiri ṣe. Ọlọ́run ṣe ìyanu. Bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn. So gbogbo ìdíwọ́, ìdènà, gbogbo ẹ̀ tó ń ṣe, Ọlọ́run ti gbẹ̀dá lọ. At least ní 2022, Ọlọ́run fi òmìnira Yorùbá ní Yorùbá Nation, ó fi díẹ̀ kanlẹ̀ pé kò sí nǹkan tó yẹ. That's why tí mò ń sọ níjọ́ wo pé bí ọ̀kan bá tẹ̀ wá dìde nísìn kó ní fellow Nigerians, ó fellow Nigerians ni, kò dọ́dọ̀ ọmọ Yorùbá àti ní nǹkan tá a lè dúró lé lórí, náà ti ṣe fún wa ní 2022 yìí.
Ọlọ́run ṣe, Ọlọ́run.
Téèyàn kan wá dé ńsìn kó ní òun gba gbogbo Nàìjíríà, Israel kwasa wá wà gbogbo lòun whatever, kò sí tọmọ Yorùbá ń bẹ̀. Àgbáyé ti rí pé Ọlọ́run ti ṣe, ọmọ Yorùbá ti fìdí lélẹ̀ o.
Ṣe, Ọlọ́run ó ṣe, hallelujah.
Yorùbá Nation ó fi ìdí jókòó ní 2022.
Hey, hallelujah.
Lágbàáyé mọ̀ ní.
Hallelujah, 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 hallelujah. Ọlọ́run ó ṣeun. Ẹ o, Ọlọ́run ó ṣe o.
Ayé dẹ̀ rú pé a bẹ̀rẹ̀ peaceful reclamation.
Congratulations o. Last last. Last last.
Wọ́n rò pé àwọn rọgbọ́n dá sí, wọ́n rò pé àwọn rọgbọ́n dá sí. Àdẹ Ọlọ́run dẹ̀ ṣe gbangba, tún bẹ̀rẹ̀ reclamation wa. Ọ̀dọ́ kan jáde, wọn jáde, wọ́n náà ń pè wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o, ẹ má ṣe yẹn rárá, ẹ má ṣe rárá. Ó ní dandan ká reclaim tó jẹ́ tiwa, ká occupy. Reclamation ti bẹ̀rẹ̀, occupation ló kù báyìí. A máa ṣe reclamation wa tán. Gbogbo orílẹ̀-èdè Yorùbá ni àwọn governors àti assembly wọn máa gbà á.
Àbájá wa, peace la gbé dé. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ọlọ́run ló rìn ìrìn, ló ní gbogbo ògo. So bọ̀tán bá nígbà tá a bá ti rìnrìn sùúrù sùúrù sùúrù, ta peace peace, tí ọ̀kan bá ní pé à òun gbá wa létí, à kí ló ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa, à á defend ara wa. Ayé náà dẹ̀ máa mọ̀ pé a ti jàre, àti ẹ̀ nídàá ti bẹ̀rẹ̀ sí rojọ́ tó máa sọ pé àá, kí ló ṣẹlẹ̀, wọ́n ti jàre, kí ló dé, wọ́n gbìyànjú náà.
Ẹ̀wọ̀n àgbáyé lẹ máa lọ. Ẹ̀wọ̀n àgbáyé, ẹ máa ṣẹ̀wọ̀n àgbáyé ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá
Wọ́n ṣe máa bó ṣe máa rí nìyẹn. So lágbára Ọlọ́run, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, ẹ jẹ́ á dìde o. Ṣe mọ̀ pé Ọlọ́run ti ṣèyanu fún wa ti wọdún tuntun? Àwọn tó fẹ́ tì ní tì yín, tọ́ rò pójú máa tì, tọ́ rò pójú fẹ́ tì mí, àwọn lójú máa tì, ojú ò tì mí o, torí tí mo fẹ́, Ọlọ́run ṣe fún mi, ó ṣe fún mi dáadáa ní ọdún yìí, ó ní mo kà sílẹ̀ fún yìí. Ọlọ́run ló ṣe, kì í ṣe mi, adẹ̀jọ́ ṣe ni. Àpapọ̀ gbogbo wa tó dúró lórí òtítọ́ àti òdodo lájọ ṣe, pẹ̀lú pé àpapọ̀ gbogbo wa náà la jẹ́ ń gbàdúrà, báwẹ̀ là ń gbàdúrà. Inú ẹ̀ náà ti máa háyà oríṣiríṣi oríṣiríṣi pásítọ̀, wọ́n máa sọ oríṣiríṣi tó wọ́n lẹ́nu. Tí àná tí Ọlọ́run ti kó nu ayé àwọn yẹn. Ọlọ́run ti ṣèyanu o, ojú ti tọ̀tá o. Ọmọ Yorùbá, tá a fọkàn balẹ̀ o, kò sí wàhálà. Àwọn ò bá wa, àwọn ò ní bá wa mọ́.
Owó ọpẹ́ dà? Wọ́n mà ti fún mi ní sticker ọpẹ́. Ah, mo dúpẹ́ o.
A ní bá wọn wọ amalgamation mi o, àwọn òṣòkò ẹrú mọ́ o. Ọlọ́run ti ṣe fún wa o. Èyí tó kù, ó kù káwa fúnra wa wá ṣe báyìí. Ọwọ́ wa ló kù sí o. Ẹ má jẹ́ kéèyàn kan tún tàn wá o, kọ́ máa ní kọ́ máa tún gbé tàn bóríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀ o. Lórí bẹ́ẹ̀ kan ṣe kinní kan, kò burú o, kò sí wàhálà. Ìyanu ti ṣẹlẹ̀ o. Ẹ má jẹ́ àwọn èsì ẹ̀rọ yẹn ti wà ń bẹ̀ for life nù, ìyẹn ti wà ń bẹ̀ confam nìyẹn. So ìgbà tó bá ti yá wa, ó dẹ̀ yẹ kó yá wa kíákíá, torí kò sí kankan mọ́lẹ̀ lẹ́yìn tó ní káàkiri máa lọ lè bà bẹ́ẹ̀ kó lọ tún lè bà bẹ́ẹ̀ ṣe. Kò sí nǹkan mọ́, mo lè assure yín nìyẹn, confam ni tí ò yí padà. Kò sí nǹkan kan ní tó wà lẹ̀ nípa fẹ́ take over ilẹ̀ tí ò ń ṣe tiwọn, tọ́dẹ̀ tún dẹnu pé àwọn lè ṣe. Táwọn bá ṣe, kí la fẹ́ ṣe? Kó tó di pé wọ́n ṣe ẹnìyẹn náà, bọ́n ṣe gbogbo nǹkan wọ́n bá ṣe waterway bí kíní kan bí kókó ọmọ Yorùbá.
Ah, Ọlọ́run.
Tọ́rọ́ Ọlọ́run ti bá wa fi, Ọlọ́run ti bá wa gbé ìdí ẹ̀ kalẹ̀ ní 2022 yìí. Tágbáyé náà dẹ̀ ti rí, tágbáyé ti mọ̀, tágbáyé dẹ̀ mọ̀ pé a gbìyànjú láti ṣe peacefully. So bó ṣe wà nìyẹn. Èèyàn kan wà lè dé sí pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àjẹ́ pé òun fúnra rẹ̀ wọ́n wá wàhálà ni. Ayé dẹ̀ ló máa sọ fún wípé ẹlẹ́tẹ̀ẹ́ ni. Sọ Ọlọ́run bá wa ṣe oore yẹn débẹ̀ pé ọmọ Yorùbá òun ṣe oore yẹn fún wa débẹ̀. Ó lè má ju àwọn kan lójú. Time will tell, history dem ma judge. Ọlọ́run ló ní gbogbo pátápátá. Àwa tó lò rán wa ni gbogbo àtàǹṣe iná aráàlú gbà ní gbogbo àtàǹṣe pátápátá aráàlú gbà.
Àánú ni.
Ó ń dá ṣe, ó ń dá ṣe, ó ń ṣe. Ṣe bá àwọn ọmọ Ọlọ́run kan ni Ọlọ́run gbé dìde? Ṣé bá àwọn náà lọ ṣe reclamation? Ṣé bá ṣe pa aráàlú Ọlọ́run gbà? Ìgbà mélòó náà fi ń yin tear gas? Ìgbà mélòó náà fi ń domi gbóná? Ìgbà mélòó náà fi ń yìnbọn kẹ̀kẹ́ wọ ọ́fíìsì gómìnà?
Inú Black Maria ló máa ń kó
Ẹ Ọlọ́run ló mọ iye ìbọn. Ẹ ṣe máa ẹ òótọ́ ni wọ́n á ti rú anybody lọ. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, aráàánú gbà. A dẹ̀ ṣe máa aráàánú gbà nìyẹn o, ojú òní ti wà.
Àmín.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde, ẹ dìde o, ẹ dìde. Mo tún sọ o, wọn ò bá yín gbèrò re o. Èmi ò ní dákẹ́ torí Jehovah ní strength èmi, torí gbogbo àánú mi ní pèsè ògo àwọn ọ̀dọ́ wa máa búyọ.
Àmín.
Mo fẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé gbogbo wa tá à ń gbé orílẹ̀-èdè Yorùbá yẹn, kò ní sí ìnira kankan.
Àmín.
Gbogbo tó nǹkan lè fẹ́ dáwọ́lé báyìí, kò ní sí ìnira.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ jẹ́ ìrọ̀rùn ìrọ̀rùn ní gbogbo ẹ̀ máa bá dé. Blueprint ẹ̀ dẹ̀ ti wà tọ́nà ń gbé kalẹ̀. Ṣèbí lára mélòó kan tá a sì sọ náà làwọn àpapọ̀ orílẹ̀-èdè tí ń copy. Àwọn Yorùbá gan tó ní òtí ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ìlú. Ó wà nílẹ̀, wọ́n ní wọ́n pé pọ̀. Ọlọ́run ló ṣe é, Ọlọ́run ló ṣe é. Kò kú ṣe pé bóyá mo ní ètò tí mò ń tò yẹn, mò ń tò pé kó fẹ́ bọ̀ mi.
Pé mo fẹ́ gbapò kan, kò sórúkọ mi nínú website oní contract pàápàá.
Ẹ ti gbọ́.
Táàbà ní à contract ló fẹ́ gbà, ó fẹ́ gba contract, mo mọ́ orúkọ mi ò sí mbẹ̀, which means pé mi ò lè gba contract nílẹ̀ Yorùbá. Mi ò gba ipò, mi ò béèrè owó lọ́wọ́ anybody. Ọlọ́run ló ń ṣe ìyanu, àgbẹ́kẹ̀lé mi inú Ọlọ́run ni. Mi ò kókọ, mi ò dẹ̀ ní k'anybody bá mi ṣèbí. Transparency ó máa wà lọ́mọ Yorùbá máa rìn. Ayé àtijọ́ ni gbogbo kàtìkàtì gba contract lábẹ́lé níbo kélégbé ló máa hàn process yẹn gẹ́gẹ́ bí sọ̀rọ̀ pé bóyá èèyàn kan lọ lò èèyàn kan kó bẹ gba contract, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé o register ni? Ṣé o register? Ẹ tó bá register ló máa gba contract náà. Mi ò forúkọ mi síbẹ̀. À ń jíṣẹ́ tọ́lọ̀ rán wa o, torí ètò yẹ ta tún sáré, tá à ń sáré, tá à ń sáré ṣe kò sí nínú èrò tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbọ̀ngbà tó dẹ̀ ti di bẹ́ẹ̀, ó ti di bẹ́ẹ̀ náà nìyẹn. Àṣà ní jáwọ́, ojú ò gbọdọ̀ tì wá. Kí wọ́n á ní àwọn tí ṣe tọ̀dọ̀ mi, ó ti tán náà nìyẹn. Àwọn tó yẹ kó ṣe tọ̀dọ̀ tiwọn, ìgbà wọn ni mo mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀? Tá a dẹ̀ mọ̀ pọ́jọ́ ló ń lọ, tá a dẹ̀ mọ̀ pé àwọn arábí ìgbájú wọn ọ̀rọ̀ anybody, wọn ò kí àwọn ọ̀rọ̀ ẹni. Ẹ máa rí ọwọ́ ta máa yọ lẹ́nujọ́ mẹ́ta, ẹ rí wọn ò kí àwọn ọ̀rọ̀ anybody iṣẹ́, wọn ọ̀rọ̀ anybody iṣẹ́. Ṣé ẹ̀ láwọn fẹ́ dúró wò? Ìyẹn ló jẹ́ kí n tún dìde pé yá, ẹ tún jẹ́ àlọ́ ṣe lè peacefully lákòókò ń ṣe ààyè ẹni padà dẹ̀ gbèsè wa padà lórí peace, peace, peace náà ni, ìrọ̀rùn yìí náà ni. Ọlọ́run dẹ̀ ń ṣe fún aráàlú gbà tí ò sí wàhálà, tí ò sí ìdààmú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run ló ní gbogbo ògo. Ìyẹn mo ní kí n ṣe àlàyé fún ọmọ Yorùbá, torí àwọn kan tí ń sọ̀sọ̀kúsọ, ṣèbó ló máa ṣe kinní kan ni, ṣèbó ló máa ṣe gbá ni. Mo ṣiṣẹ́ tọ́lọ̀ rán mi o, Ọlọ́run bá mi ṣàṣeyọrí ẹ̀ o. Mo bá bẹ̀rẹ̀ lọ ṣe. Mi ò lè sọ pé mi nìkan ni, gbogbo alájọ ṣe. Mo wá fi àsìkò dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ dúpẹ́ gidi lọ́wọ́ pé ìjìnlẹ̀ àti kú sísá mi, beautiful sister mi, kú iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo media tó dúró lórí òtítọ́ àtòdodo bíi Green for God, Wálé Àlí, bàbá Wálé Àlí, gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dúró lórí òtítọ́, àáfàá Jẹ̀lílì.
Àáfàá Jẹ̀lílì. Tẹ́ni ọmọ ológo.
Àáfàá Jẹ̀lílì.
Tẹ́ni ọmọ ológo.
Sister mi fẹ́, ah, fire brand ni, volcano ni sister mi, ó máa ń tú ni, volcano ni sẹ́sẹ́ ní ọmọ sister mi tẹ́ni ọmọ ológo, ó máa ń yọ bí volcano ni.
Àti bàbá wa Yorùbá, Yorùbá wọ́n wà bẹ́ẹ̀ náà o. Bàbá wa Yorùbá, mo bọ̀ jẹ́ kí n orúkọ wọn kí n pè fún yín, Yorùbá Olúwakin. Bẹ́ẹ̀ ni sà.
Yorùbá Olúwakin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Àwọn bàbá dáadáa ni.
Gbogbo àti àwọn màmá wa kan náà, mi ò mọ orúkọ wọn, wọn ò yí ara padà yàtọ̀ sí mídìí. Àwọn ìyá wa, àwọn dàbàbà wa kan á tún dìde, wọn kọ́ máa gbọ́ ni, wọ́n máa mú balẹ̀ fún wọn ni. Tó bá ti ń gbọ́ ni, wọ́n máa mú balẹ̀, torí ẹ̀mí Ọlọ́run tó sọ pé òmìnira Yorùbá láti ṣẹlẹ̀, ó ti gbé wọn wọ̀. Wọ́n dẹ̀ ti rí òtítọ́, wọ́n ti rí ìmọ́lẹ̀. Ní gbogbo ìgbà wọ́n máa dìde ní.
Black Lion.
Black Lion, ẹ ṣe. Ẹ mọ̀ pé Black Lion kúkú fi bẹ́ẹ̀ ṣe show sí ẹ kọ̀ọ̀kan ní.
Ẹ̀kọ̀ọ̀kan ní show.
Black Lion, gbogbo ẹni tó dìde tán, mo dúpẹ́ o. Ẹ̀yin lẹ̀ jẹ́ kọ́ ọmọ Yorùbá wà ní òkùnkùn o. Wọ́n gbógun o, wọ́n láwọn ò fẹ́ gbọ́ òtítọ́ ṣáà ni, wọ́n láwọn ò fẹ́ rí ìmọ́lẹ̀ ṣáà ni, wọ́n láwọn ò fẹ́ ìtúsílẹ̀ ọmọ Yorùbá ṣáà ni. Tá a bá rí nǹkan kan gbé kalẹ̀ lọ́dún yìí tó fẹ́ lọ yìí, kí ló fẹ́ ṣe lọ́dún tó ń bọ̀? Ẹnu la fẹ́ fi sọ̀rọ̀, kí la fẹ́ ṣe? Tọ́ka dẹ̀ ń gbógun tí wọn ò dá tí wọn jáwọ́.
Bàbá ọ̀bọ, Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, bá mi korúkọ wọn síta, ẹ má bínú o. Bàbá ọ̀bọ, grandpa.
Daddy, grandpa, daddy wa, bàbá ọ̀bọ, ẹ fi ọkàn balẹ̀ sà, láyọ̀ lẹ máa fi gbé ilẹ̀ bó ṣe wù mí dáadáa.
Àpótí ẹ̀rí. Mọ́mí àti àpótí ẹ̀rí náà.
Abẹ́ bẹ́ẹ̀ ṣe bí mo fẹ́ ṣe àdúrà fún daddy wa ni bó ṣe wù wọ́n lọ́kàn wípé àwọn fẹ́ wá gbé ilẹ̀ Yorùbá nífọ̀kànbalẹ̀ ní gbogbo ẹ̀ à pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Tẹ́ bá tiẹ̀ rí blueprint Tí Ọlọ́run gbé kalẹ̀ fún rural areas. Ah, èèyàn fẹ́ máa lóun fẹ́ máa lọ gbé rural areas pàápàá. Èèyàn níbẹ̀ wọn nìkan lòun fẹ́ máa gbé, because urban suburban, rural sub-rural, bó ṣe rí ilẹ̀ Yorùbá nìyẹn. Ayé ẹ̀rù máa bà wọ́n, àyà wọn máa já. Gbogbo pátápátá, mo dúpẹ́ o. Mo wá fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́. Ẹ dúró tán. Àwọn tó ń jáyà, ẹ má jáyà. Àwọn tó ń dẹ́rù bẹ́ẹ̀, má ní ìbẹ̀rù lọ́kàn. Ẹ dìde, àsìkò yín ni, ìgbà yín ni, ògo yín láti búyọ. Gbogbo tó ń sọ yín dà kì í ṣe tọ́lọ́run dá yín wá sáyé wá ṣe. Ẹ dìde, ẹ rise, kẹ́ lè shine. Ẹ dìde, gbogbo yín. Ẹ gbọ́dọ̀ tún gbé ìgbé ayé kí mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu, mi ò rówó ná, mi ò rówó lò, mi ò rí nǹkan tó wù mí ṣe, mi ò raṣọ tó wù mí wọ̀, mi ò nílé lórí, mi ò lè wọ bàtà tó wù mí, èmi náà ni mo mú kọ́kọ́rọ́ mọ́tò dání. Ọlọ́run ò ní jẹ́ kí yẹn tún dẹ́kun yín mọ́. Mo rí lé gbé mi, mo ralẹ̀, mo nílé, mo kọ́lé mi, òun ní tiyín. Mo ní mọ́tò ni, mo lówó lápò, mo lówó lọ́wọ́, mo ń ṣiṣẹ́ tó mú owó gidi wá, mo ní iléeṣẹ́, mo níyàwó rẹ̀, mo ní ọmọ bọ̀tá, mo níyàwó rẹ̀, mo lọ́mọ rẹ̀.
Ọmọ bọ́tà.
Ìpín yín lẹ́yìn tẹ̀yìn ọ̀dọ́ yẹ̀yìn ní àsìkò yín ni. Ẹ̀yin lẹ máa ṣe, ẹ̀yin lọ́lọ́run gbé ọpọlọ yẹn sí lórí ìbẹ́ ṣe máa ṣe. Ẹ̀yin lọ́lọ́run fún ní ìmọ̀ yẹn, ẹ̀yin ló fún ní òye yẹn lọ́ ṣe ń ṣe àtàkì oríṣiríṣi yìí, lọ́ sọra wọn dìdàkudà yìí tí wọ́n gbà ládùúrà fọmọ tí wọ́n. Ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Mò ń pariwo o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Heritage TV.
Níwọ̀nba àgbà tí ò sí, ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ bá ń pe gbogbo wọn.
Àwọn ọmọ Yorùbá náà kọ́ ò lè máa pè tó má ti lọ máa bínú o.
Níwọ̀nba àgbà Níwọ̀nba àgbà tó kò sí ẹni tó máa fọwọ́ bò ògo òun, tó máa fọwọ́ bò ògo òṣùpá ìràwọ̀, wọn ò ní fọwọ́ bò ògo ẹ̀yin ọmọ wa.
Àṣẹ.
Wọn ò ní fọwọ́ bò ògo yín.
Àṣẹ.
Ògo yín máa ráì tó máa ṣáìn.
Àṣẹ.
Gbogbo rere rere tọ́lọ̀ ọmọ yín wá ṣe láyé, ẹ máa ṣe.
Àṣẹ.
Ẹ ní ṣọ́kù.
Àṣẹ.
Ẹ ní kú lójijì.
Àṣẹ.
Àní mọ sàárè òní.
Àṣẹ.
Ire rere ló máa jẹ́ ti yín.
Àṣẹ.
Ayọ̀ ló máa jẹ́ ti yín, ẹ ti ṣe.
Àṣẹ.
Ọdún tuntun yìí, ọdún ayọ̀ ni nílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ni, tí ò ṣe pé nǹkan mi. Ẹ má bá wọn dáṣà pé wọ́n fẹ́ lọ dìbò amalgamation míì ní o. Lóòótọ́ kò tiẹ̀ wá kán ọmọ Yorùbá, ọ̀nà tá a tún máa gbé kà ní ìyẹn tún wà, ṣùgbọ́n àti ẹ̀ bá wọn dì ní àwọn òdìbò. Ọmọ Yorùbá ń lọ lé, tá a bá délé wa, tá a bá ti ṣe constitution wa tí a máa dìbò tí wọ́n ń bẹ̀. Ẹ dìde o, ẹ jọ̀ọ́, ẹ dìde o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀dọ́ wa, ọmọ kéékèèké wa, pàápàá baby mi ọmọ ọdún 10 yẹn. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ìyá wa, mo dúpẹ́, ṣé.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.